Olódá ayé, olódá ọ̀run.
Allah.
Àwa fẹ́ púrúfù fúnra wa lónìí. A ti sọ bó ṣe dá sánmà àti ilẹ̀. A gbé wọnú cosmology lánàá àtàwọn astronomy. Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run ọba yìí ó wá bàbàrà kápó dá ayé, gbogbo tí ń bẹnu ayé Ọlọ́run ló tún dá wọn. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Bó ṣe wá dá ayé tó dá ọ̀run yìí, gbogbo nǹkan tí ń bẹ nínú ayé náà Ọlọ́run ló tún ni wọ́n. Àwa fẹ́ máa mú ìdẹ́dà Ọlọ́run, àwọn nǹkan tó dá sínú ayé ní mèremère tó fi gbà pé kò sí ẹnìkan tá a lè fi wé Ọlọ́run ọba yìí, ọba tó ṣètò gbogbo ayé, ọba tó dá ọmọnìyàn fún ìwúlò ọmọnìyàn, ó dá ẹranko, ó dá igi, ó dá omi, ó dá afẹ́fẹ́, ó dá iná. Ọlọ́run ọba yìí òun lọba tí ò sírú ẹ̀, ọba tí ò nírú, ọba títí ń bẹ ká tó máa bẹ, òun náà ni ó tún máa bẹ gbà tá a bá sí mọ́. Allahu Akbar. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Èyí tí a fẹ́ fi sọ̀rọ̀ lónìí yóò máa dá lórí pé ta ló dá èmi àti ẹ? Ta ló dá wa? Báwo ní ṣe dá wa? Bó la ti wá? Báwo la ṣe débì? Báwo ni ìjẹ́ ẹ̀dá wa ṣe bẹ̀rẹ̀? Ìjẹ́dá ọmọnìyàn báwo ló ṣe bẹ̀rẹ̀? Ta lẹni títí ń tọ́jú wa? Níbo ni ìrìn àjò ẹ̀dá ti bẹ̀rẹ̀? Ọ̀rọ̀ yìí ó làwọn eléyìnbó kójọ tí wọ́n ń pè ní embryology. Embryology yìí ó nìmọ̀ tó fi mọ̀ yẹn pa wípé ọmọnìyàn kọ̀ọ̀kan boní tí ń bọ̀. Báwo ló ṣe kójọ tó fi dè èèyàn? Adìẹ ó gunra wọn, àtọ̀ akọ àtàbó pàdé, ẹyin adìẹ ó máa dàgbà. Tẹ́yìn adìẹ bá dàgbà, adìẹ ó yẹyin, adìẹ ó sàbà, ládìẹ fi ń pa adìẹ.
Allahu Akbar.
Ẹyẹ ń yẹyin, ẹyẹ ó sàbà. Ìbẹ̀nú ẹyẹ tí ó yí ẹyin rẹ̀ láti ìsàlẹ̀, ìbẹ̀nú ẹyẹ tí ó sì pọ̀ ẹyin rẹ̀ lẹ́nu, ìbẹ̀nú ẹyin inú ẹyẹ tó jẹ́ pé yóò la ẹnu báyìí ní tí ó bá pọ̀ kò ní pọ̀ ẹyin ẹyẹ bí rẹ̀ ní ó pọ̀. Ìbẹ̀nú ẹyẹ tí ò ní agbára kó yé ẹyin, ẹyin ẹlẹ́yin ni ó sàbálé lórí. Tó bá sì sàbálé lórí, ìgbà tí ó bá fi lo ogún ọdún, ogún ọjọ́ àtijọ́ kan, ẹyẹ tí ẹyin tí ìṣòun ló yé yóò sì pa, yóò sì fi bírú ara rẹ̀.
Allahu Akbar.
Ara wo lọ́lọ́wọ́ tí wá dárí táwa wá dáyé tán tá lámọ̀kọ́ lọ́nà lọ́wọ́ àwa ń fọlọ́hún wé nǹkan míì. Ọba tí ń tọ́jú ẹyẹ, ọba tí ń tọ́jú àwọn eṣinṣin, èèrà, kòkòrò. Ẹ wo bí wọ́n ṣe pọ̀ lọ jàrá. Tó o bá lọ mọ gbogbo ẹ̀ tán, ọ̀tún rí mi tọ́ ipò rírí. Ẹ bá ń gbé títóbi fọlọ́. Ó ló fi wá lọ jìnnà. Ìdẹ́dà ọmọnìyàn, ìdẹ́dà tèmi àti wọ, ìdẹ́dà bọ́ọ̀ bá tiẹ̀ mọ bó ṣe ń rí ńjọ́ tí wọ́n bí ọ̀sẹ̀ bí wọ́n náà bímọ. Ẹ wo bí kún obìnrin ṣe rí, ẹ wá wo bí ó ṣe rí tó bá lóyún, kí ni ń jó ń wú.
N tó dọmọ bí omi ni, kí ló dé tí ó dànù?
Yóò dànù.
Ta ló gbà mú?
Tàbí
Kí ló dé táwọn nǹkan wá rí tí wọ́n bí?
Èyí tí wọ́n bí.
Gbogbo nǹkan ló ṣe kò bí.
Allah.
Ẹlòmí ò lóyún, yóò jábọ́lẹ̀.
Ó bọ́lẹ̀.
Ìgbà tó bá fi lóṣù kan, ó ti jábọ́.
Jábọ́.
Ẹlòmí ò rí ní rárá. Sáwọn tí ò lóyún ò lọ́lọ́run ni?
Lọ́lọ́run.
Sáwọn tí ò rọ́mọ bí ṣẹ́ṣẹ́ lọ́n ni?
Sẹ́lọ́ ní.
Ẹlòmí ó sì máa lóyún, yóò máa ṣẹ̀ dànù, yóò máa ní, yóò máa ṣẹ̀ dànù. Gbogbo àwọn contraceptive tó fi ń ṣẹ́yún pátá ló mọ̀.
Wọ́n hà sórí ni.
Yóò máa pàṣẹ Ọlọ́run jẹ́.
Àbájẹ́.
Ọlọ́run yìí wá tóbi débi pé níbi tá a bá tọkùnrin àtobìnrin bá láṣepọ̀, tó bá fi wá lè doyún, ó lóṣù kan ní àbó lóṣù 2 lẹ bá ṣe, ọmọ òun ò ní wáyé mọ́ tiẹ̀.
Allah, Allah.
Ọmọ yìí ò ní wáyé mọ́ tiẹ̀ nù.
Ní wá máa.
Òun ti sì rìn nú báwọn.
Àti pa wọn mú láì tí dáyé.
Ìdájọ́ ẹni ó pààyàn ní mẹ́fẹ́ ni ó ṣẹ́yún.
Yóò tó di ọjọ́ àtọ̀ ọba kú tán.
Yàtọ̀ sáwọn àyè kan tí ṣẹ̀ríà Ìsìlámù fi lẹ̀ pé obìnrin lè ṣẹ́yún
Ọ̀ àwọn àyè kọ̀ọ̀kan.
tó sì nídìí pàtàkì.
Ó ní tí ó bá dé.
Kí ni dáa fẹ́ mú jáde gbogbo àwọn àlùmọ̀ ànábì Muhammad?
Alayhi wa sallam.
Fúnpọ̀ tí ẹ̀ dáyé, wọ́n lóyún rẹ̀, àtọkùnrin àtobìnrin papọ̀, ọwá wáyé, ọ̀mì ọ̀tẹ̀, ọtúndélé ayé, ọ̀rọ̀jú òṣìṣẹ́, ọlétí òṣìṣẹ́, ọlẹ́nu ó sọ̀rọ̀, eyín rẹ̀ ṣe rọ̀ nǹkan, àwọn rẹ̀ ṣe yí padà, ọwá tún lè rìn, ọtún lè gbápá, ọlè gbẹ́sẹ̀.
Nàbẹ́gí bí badala.
Gbogbo orú àwọn eléyìí ni mùsíbà tọ́lọ́hun ọba fi sí ẹlòmíì tí ò fi ráyé lò.
Àmùdá Yorùbá lẹ́gùn mi nídé wà ní ilẹ̀ àmàlà.
Àánú lọ rí gbà tọ̀ dáyé tán tọ̀ mọ́ Ọlọ́run lọ́lọ́run.
Ọmọlọ́mọ.
Àìmọye kánrin ẹgbẹ́ rẹ tí wọ́n bí, àwọn tó bí lówó jù wọn tó bí wọ́n lọ.
Ó ní lọ.
Ó kúkọ́ mo rìn ní ò bá dìde ní bá ń wọ́ bí ejò lẹ̀lẹ̀. Ọlọ́run lémi náà mo ní, èmi sì mo ṣe bẹ́ẹ̀.
Allah. Ògì.
Ọmọ mi ò lẹ́nu, yóò lẹ́yìn, eyín rẹ̀ ó pé àwọn ń bẹ́ẹ̀ tó bá ní kò sọ̀rọ̀, ìtọ́ ọmọ wa dà.
Ó máa dà.
Ìtọ́ ọmọ dà. Kí ni ń kọ̀ǹtúrò tiẹ̀? Kí ló kọ̀ǹtúrò tiẹ̀ tí ò wá jẹ́ kí tiẹ̀ wúlò?
Alhamdulillahi la nabghi bi badala.
Allahu Akbar.
Àmúdá Yorùbá lẹ́gùn mi nídé wà ní ilẹ̀ àmàlà. Àmúdá Yorùbá lẹ́gùn mi رضوانه الأملا.
Ọba tó wá fún wa ní
Fún wa
gbogbo nǹkan tá a wá wí yìí,
láwọn yìí.
àwa fẹ́ mọ̀ ọ́n talétọ̀.
Alọ́lọ́run yẹn.
Báwo ló ṣe jẹ́?
Bó ló ti jẹ́?
Báwo lágbára rẹ̀ ṣe tó?
Ó ṣe tó.
Aláfẹ́ gbé jáde láti inú embryology. Embryology ni ìmọ̀ tó fi yé àwọn ọmọnìyàn nípa wípé báwo ni Ọlọ́run ṣe dá ọmọnìyàn, bó lọmọnìyàn ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Embryo, embryology, ìmọ̀ ọbẹ̀ láyé níbi tọ́lọ́ ti ní alẹ́ àtàlàlẹ̀ insan hínú mina dáàrí lam yakun shay'an madhkura.
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
Ìdẹ́dà ọmọnìyàn ó ti wá láti inú embryo níbi tí ò ti sí nǹkan tó jẹ́ àtọkùnrin, ẹ farabalẹ̀.
Ọmọnìyàn. Ẹ̀kọ́ ayò. Ọ̀jẹ̀. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
Àtọ̀ ọmọnìyàn tí ó dọmọ
Ó tó máa
lára ọkùnrin
láwọn ọkùnrin
àti lára obìnrin.
Láwọn obìnrin.
Àtọ̀ yìí tí ẹ̀ẹ̀kan kan ẹyọ ọ̀kan bá kánlẹ̀ lára ọkùnrin báyìí, ó ní n tó lè di ọmọ tí ó sì bí ọmọ 1 million nínú.
Wọ̀nyí. Allahu Akbar. Ọ̀ tó ń dánù yẹn.
A ń pè ní sperm cell.
Amsẹ̀.
Sperm cell yìí ni àtọ̀ tí ń bọ̀ Láti ògbóró ẹ̀yìn ọkùnrin yóò máa wá yíbọ̀, kò tí ì lẹ́mìí lámúyakùn ṣé ìyá màdìkú rọ̀.
لم يكن شيئا مذكورا.
Ìgbà lọ́lọ́run wí ìwọ lọ fẹ́ wáyé, Ọlọ́run wá fi ẹgbẹ̀rún ọmọ tẹ̀lé ọ pé kó máa sìn ọ́ bọ̀, ẹ̀ẹ́jọ máa yíbọ̀ ńjọ́ náà ni ọ̀ tí ìmọ̀ ń tọ́ jẹ́ olóríire lọ jẹ́ ni, olórí ikú ni, ọkùnrin ni, obìnrin ni, ọ̀dàgbà ni, ọkùnrin lẹ́mìí ni.
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
Bá a bá ti ẹ̀mẹ́ni tá a pè lọ́lọ́run, ẹ wo ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ látìgbà tó ti sọ, ẹ wá wo bí sáyẹ́ǹsì ṣe gbé jáde wípé gbogbo ọmọnìyàn kọ̀ọ̀kan láyé, ìrìn àjò rẹ̀ bẹ̀rẹ̀ láti inú sperm cell. Sperm cell ni sperm tó ń bọ̀, bíbọ̀ tó wá ń bọ̀ yẹn tó yí bọ̀, tọkùnrin ó máa bọ̀ ó funfun, tóbìnrin náà ó máa bọ̀, tí méjèèjì bá wá pàdé yóò wá fọ́ọ̀mù zygote.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
Nígbà tí sperm ọkùnrin ń bọ̀ tí ń yí lọ, àtọ̀ tí ó dìwọ tí ó dè mí, àbí tí ó di ọmọ tí wọ́n gán fẹ́ bí, tí ń yí lọ, tí bá ń yí lọ bí ṣe ń yí lọ, ìgbà tí ó bá fi dénú obìnrin, ìmí ó ti kàgbákò, ìmí ó pàdé fibroid, ìmí ó pàdé ovarian cyst, ìmí ó pàdé infection, ìmí ó pàdé nǹkan. Ọlọ́run wá yọ ìwọ bí gbogbo yín ṣe ń lọ, ìrìn àjò ẹ̀dá bẹ̀rẹ̀ látìgbà tó ti ń lọ nú ovary nínú obìnrin tó gba ojú ara wọlé, yóò mọ̀ wá yí lọ. Ọmọ kọ̀ọ̀kan tó wà nù spam, Ọlọ́run mọ̀, wọ́n sì mú ọkọ̀ wọn.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه.
Èèyàn bí 1 million lẹ́jọjọ́ ń bọ̀, ẹ̀ ń ṣèdíje bọ̀, ẹ wá ń yí bọ̀, ẹ̀ ń yí bọ̀, gbogbo ó wà lọ tò mọ́ nínú oviduct obìnrin, yóò wá lọ tò papọ̀. Tó bá wá tò papọ̀, yóò wá dún lára ẹ́ẹ̀gì obìnrin, ẹyin tóbìnrin. Tó bá wá fẹ́ wọlé, ẹyọ kan náà ní orí ibi wọlé ń bẹ̀. Tó bá ti wá wọlé, yóò wá gé nírù. Táìmù tó bá ti wá gé nírù tán, yóò wá yí mẹ́yìn obìnrin, ó ti di zygote ńgbà náà. Tó bá di single zygote yẹn, ilé ayé ọmọ bẹ̀rẹ̀. Gbogbo ẹbí mílíọ̀nù yòókù àwọn òkú wọn tọ̀ ọmọ tọ̀ nítorí kí wọ́n lè gbáyé. Ọlọ́run fún àwọn àkànṣe tuntun tiẹ̀.
من نطفة أمشاج نبتليه.
Nígbà náà lọ́hùn-ún, kò sí tó fi sọ́ra rẹ̀. Nígbà náà lọ́hùn-ún, kò sólógùn tó lè fẹjọ́ sùn. Nígbà náà lọ́hùn-ún, láàrin ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣèdíje, kò sí àyè fún ọ láti ní Ọlọ́run èmi ni ọmú o.
Ilé Musa.
Ẹ bá ń gbé títóbi fọ́lọ́hun.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا.
Ẹ wá wo Àlùkùránì, ẹ wo Ọlọ́run ọba wa, ó láwa láwa dámọ́ níyàn mí nútífàtín àmúṣáàdìn, látara omi kan àmúṣáàdì. Àwọn ilé ìbò máa ń pè ní ògóníà lára tóbìnrin, spermagonia lára ọkùnrin. Tara ọkùnrin wọ́n pè ní spermagonia, lára obìnrin wọ́n pè ní ògóníà. Lọ́lọ́run mi sọ pé mí nótífàtí àmúṣáàdì.
من نطفة أمشاج
Omi yẹn kò wúlò tẹ́lẹ̀, ṣùgbọ́n àmúṣáàdì àwọn ọlọ́la pọ̀ nǹkan pọ̀ mọ́ omi spam tó ń pè ní sperm cell, tó bá yí mọ́tò obìnrin yóò di zygote, single zygote. Ṣùgbọ́n gbà tó ti fẹ́ máa develop yẹn, ògóníà ó wà ọ̀kọ́. Ẹ̀mí ti fẹ́ dé. Ẹ̀bá ń gbé títóbi fọ́lọ́run.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج.
Ẹ wá wo Ẹ wá wo àwọn òyìnbó, wọ́n wá wà lọ́wọ́ wá ní lẹ́yìn tí sperm ọkùnrin yí pọ̀ mọ́ tóbìnrin, 23 weeks ni ó fi máa transform. Àwọn òyìnbó wí bẹ́ẹ̀, wọ́n gbé masínì sínú obìnrin, ọkùnrin súnmọ́ tán, wọ́n wá tanná sí nínú. Bí sperm ṣe yí délé ọmọ, wọ́n rí ó wá yí délé ọmọ ń gbòdìjọ́ kẹta, sperm yẹn wá kẹ̀, Ó wá kẹ̀, ó wá dàbí omi ògì. Nígbà tó yá, ó di pé ń yẹ́lò. Ìgbà tó yá, ó di pé ó rẹ́dì. Nígbà tó yá, ó gírìn. Nígbà tó yá, ó tún búlù. Nígbà tó yá, ó wá dúdú bí omi gọ́tà. Lẹ́yìn ìjọ kẹsàn-án tó dàbí omi gọ́tà, ó wá dẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ wá bẹ̀rẹ̀ sí kí. Ìgbà tó di 15 days, lára kíkí ẹ̀jẹ̀ yẹn, ó tún transform sí nǹkan míì. Ìgbà tó di 23 days, ó wá dẹran. Àwọn eléèbó wí bẹ́ẹ̀, àsọ́lọ́n ti kọ́kọ́ wí nǹkan rẹ̀.
يا أيها الناس.
Inna khalaqnal insana.
من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
Ẹ wo correlation. Tó bá ní ó yòǹbó ànábì tó yòǹbó rẹ̀. Ànábì tó mọ sáyẹ́ǹsì. Irú yìí táwà yìí mọ̀. Ànábì yìí kò rí maṣíìnì wọnú obìnrin. Ó sì sọnú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ẹnìkọ̀ọ̀kan yín àkójọ adẹ́dà rẹ̀. Arba'ina yawma, 40 days àkọ́kọ́ yóò mọ̀ wà látọ̀. 40 days ẹ̀kejì yóò máa dẹ̀gẹ̀. 40 days ẹlẹ́kẹta yóò dẹran. Lẹ́yìn náà, lẹ́yìn oṣù kẹrin náà tó fi ẹ̀mí sí lára. Ànábì wí bẹ́ẹ̀, àwọn eléèbó sí kọ̀nfàmù ẹ̀. Ẹ̀ bá ń gbé tóbi fọ́lọ́hun.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
Allahu Akbar. Tó bá béèrè lọ́wọ́ rẹ̀ wípé ta lọ́lọ́run ọba tiẹ̀, ọ̀wá mọ́ tó fẹ́ wí wípé Allah ni. Ọ̀nà wo ni ó ṣe rí bẹ́ẹ̀? Gbogbo ń tẹ́ ń pè lọ́lọ́run ọba láyé, ẹ kó wọn jọ, wọ́n ní bẹ̀rẹ̀. Wọ́n ní bẹ̀rẹ̀. Wọ́n níjọ́ tán bẹ̀rẹ̀, wọ́n sì níjọ́ tí ó tán fún wọn. Ọlọ́run ọba Allah, àmọ́ bó ṣe tó, àmọ́ bó ṣe rí, àmọ́ gbà tó bẹ̀rẹ̀. Ha, títóbi rẹ̀ Ọlọ́run.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج
Min nutfati amsajin. Lábẹ́ eléyìí, Ọlọ́run wá challenge ayé. Ẹ má jẹ́ ìbò kankan dá yín láàmú o. Má jẹ́ káwọn èèyàn wo pé bolo ti wá falyanzur al-insanu mimma khuliqa.
خلق من ماء دافق.
Ìkànnà ilé ìbò ló bá gba pòfẹ́sọ̀ rẹ̀ ní bá ń halẹ̀. Wọ́n ní kí ló dé? Ó lóun mọ bọ́lọ̀ ń ṣe dáyàn. Wọ́n ní bò lọ́lọ́ ń dáyàn? Ó ló dáyàn látara sperm. Sperm ọkùnrin àti sperm obìnrin, ó ló bí ọmọnìyàn. Wọ́n lọ káre ọrí náà. Ọmọwé wọ́n bá fún pòfẹ́sọ̀. Ah! Ìtọ́lọ̀ ti sọ́nà Al-Kùránì pé falyanzur al-insanu mimma khuliqa.
خلق من ماء دافق.
Tẹ́ ẹ bá fẹ́ mọ bí wọ́n ṣe dá ọmọ nìyẹn, mọ́ wulẹ̀ dààmú. A dá wọn látara àtọ̀ kan, látara omi kan. Omi póríṣiríṣi.
من ماء دافق.
Àgbàrá òjò tí ń sàn lọ omi ni. Omi ojú, ẹ lè tó omi ojú pọ̀ láyé kó wá sàn, ìmọ̀ nǹkan ni. Yóò sun, yóò wá kán. Itọ́ ẹnu wa, ọba àmọ́ sàárẹ̀, itọ́ ò ní yàtọ̀ sí itọ́ omi lòun náà. Ikùn mú kẹlẹ́mbẹ̀, omi ni nínú ara wa náà ni. Ìtọ̀dí wa omi ni. Àtọ̀ wa omi ni. Ọlọ́run wa ní ìdáyín látara omi ojú o. Ìdáyín látara omi ojú, ìdáyín látara kunmú, ìdáyín látara kẹlẹ̀mbẹ̀, ìdáyín látara omi tí ń sàn, ìdáyín látara ìtọ̀.
فلينظر الإنسان مما خلق، خلق من ماء دافق.
Àmọ́ tẹ́mi Ọlọ́run fi dá yín, òun ni sperm, spermatology. Sperm ni tí ó máa wáyé látògbóró ẹ̀yìn ọkùnrin. Àbátúkọwọ́ bà ní nísìnyí, yóò tún fẹ̀. Kò sí àyè kankan lógbóró ẹ̀yìn ọkùnrin tí sperm dúró sí tẹ́lẹ̀. Yóò involve brain rẹ, ọpọlọ rẹ. Ọpọlọ rẹ ó discharge dopamine. Medulla oblongata ó wà róòlù gbégbégbé, èyí ó wà rí adùn. Yóò wá send adùn yẹn sí motor neuron. Motor neuron ó wà pass ẹ̀ ségun ẹ̀yìn.
Egun ẹ̀yìn wá ní spinal cord ẹ wà. Látara spinal cord ló wá lọ lọ́mọ nǹkan ọmọkùnrin lábẹ́lẹ̀ níbi ìgò tàdá ọkùnrin, sacrotuum. Lára ìgò tàdá ọkùnrin yẹn, Ọlọ́run wá lẹ́kìnní kan mọ́bẹ̀ bíi chingọ́ọ̀mù, wọ́n ń pè ní epididymis. Epididymis yìí, òun ní sperm ó ti gbà láìfù. Tí bá yíwọ̀ látòkó rẹ̀yìn, tí ń yí lọ, tí ń yí lọ, òkú ní ń bọ̀ tẹ́lẹ̀. Lọ́lọ́run fi ni mo dá yín látara òkú, mo sọ òkú dàlàyé, ẹ̀ tún wá padà kú. Yóò mọ̀ wá yí lọlẹ̀. Tó bá di dénú epididymis báyìí, yóò ti ní láìfù. Irú rẹ̀, orí rẹ̀ ó ti máa ṣiṣẹ́. Ló fi jẹ́ pé tọkùnrin bá fẹ́ súnmọ́bìnrin, táìmù tán ń ṣeré lọ́wọ́, sperm yẹn ò ní tì lè rìn. Àmọ́ tó bá ilé débi pé spinal cord send signal sí epididymis báyìí, ọ̀ lè dá a dúró kó mọ̀ wá mọ́, ọba àfọwọ́ gbá nǹkan ọmọkùnrin rẹ̀ mú, yóò jáde. Toró ń fúnra rẹ̀ ti ń rìn.
فلينظر الإنسان مما خلق.
Ẹ bá ń gbé títóbi fọ́lọ́. Àbí àbọ̀rọ̀ ìpọ́jù láàrin ni.
يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
Ẹ wo Ọlọ́run ọba yìí táwọn èèyàn rí fín. Ó pín oore fún ọ ní kòtó. Ta ló fẹjọ́ rẹ̀ sùn?
Wọ́n fún wọn ní òtó nítẹ́lọ́rùn ni.
Ẹ wo Ọlọ́run, ó wá ní èmi ni mo dá yín mímọ́ ìdá àfìkè látara omi tí ń kán. Ó ní ògbóní àti mo sọ yẹn tó bá wá kán, tọkùnrin wá jáde. Ah, ẹ dákun, ẹ̀ tó bá ń gbé títóbi fọ́lọ́. Lára sperm wọn tí ó jáde yìí, ó kọ̀ǹténí chromosome, X chromosome, Y chromosome. Àti X chromosome yìí àti Y chromosome yẹn, X ní ń dọkùn, ní ń dobìnrin, Y ní ń dọkùnrin.
Equation tí mo bẹ̀rẹ̀.
La ilaha illallah.
S and Y. So Y plus.
Àwọn èèyàn mọ̀ wọ́n pé kí ló dé tí obìnrin ń pọ̀ láyé? Kí ni ìyàwó rẹ̀ bí obìnrin ni? Kí ló bí obìnrin ni? Kò ní ṣe pé Ọlọ́run ọba ní ìkà. Àbí kó wo pé ìfẹ́ fún ọ lóbìnrin, ẹ ọkùnrin mo fẹ́ fún ọ. Ẹ má já lọ sí gbọ́ o. Ovulation obìnrin tí máa ń wáyé tó bá ṣe nǹkan oṣù tán lẹ́yìn ìjọ 11, ìjọ 12, ìjọ 13, kìí jù bá náà lọ. Ovulation tó wáyé o, téèyàn bá súnmọ́ obìnrin jọ náà, àtọ̀ tí ó jáde lára ọkùnrin, tọkùnrin bá ti yìn bí ìbọn gbáwù, yóò pín sí méjì. Àwọn Y chromosome tí ó dọkùnrin wọ́n tó tẹ̀léra wọn, X chromosome tí ó dọbìnrin wọ́n tó tẹ̀léra wọn, wọ́n máa wá sáré díje. Gbogbo wọn ní fẹ́ wálé ayé. Àmọ́ agbára ọkùnrin bẹ̀rẹ̀ láti inú àtọ̀, òun ni ó kọ́ sáré, yóò máa wá sá eré gbígbígbígbígbí, òun ni ó máa kọ́ sáré lọ. Bí ṣe ń sá eré lọ, kò lè lò ju 12 hours lọ. Lẹ́yìn wákàtí 12, ó ti ṣiṣẹ́ tí ò yẹ kó ṣe, lọ́kùnrin mi tètè kú láyé.
Allah.
Gbogbo agbára ni ó fi sá eré òun. Ó délé ọmọ ẹyin obìnrin ò tí rẹ́dì, yóò bá tọ́nù padà, wọ́n bá wọn bọ́lẹ̀. Èyí tó wá jẹ́ X chromosome tí ó dobìnrin kò ní sáré o. Yóò rọra máa lọ báyìí. Yóò máa gọ sọ́tún, gọ sósì. Ẹni tó súnmọ́ yóò sì máa tọ̀. Ìtọ̀ wọn ò sì ní gbé àtọ̀ tí ó dobìnrin jáde, yóò yẹ̀ fún tọ̀. Ète obìnrin aburú wọn àti inú àtọ̀ lọ́lọ́run ti dà.
Allahu Akbar. Allah.
Gómìnà owó yẹn sùn báyìí pé ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀. Obìnrin ní èmi lọ ń bá wí, èyí sì jọ dáa mọ̀. Ó wá pọ́sẹ̀ kan, onídìndìnrín kò tiẹ̀ ṣe nǹkan kan. Ó lè mọ́ bọ̀ ọjà 20 ọdún, yóò sì máa sọ.
Kò ní gbàgbé.
Ó lè máa sọ ẹjọ́ tí ò ní séèyàn ń bẹ̀. Tó bá yẹ kó fẹ́ là nǹkan mọ́ ọ lórí ni, làákàyè òní ni ó ṣe nǹkan mi tó lóun fẹ́ ṣe gan-an nìkan ni ó máa wá chance.
Wọ́n ti kọ́lẹ̀ láti bí 20 years sínú ọpọlọ ẹ̀.
Kódà kọ́sẹ̀ fún lówó yóò sì.
Àyọ̀ àyọ̀ ṣe.
Kọ́ wá tún wá gùn lówó ọdún àbọ̀ra mọ́tò, yóò ní ẹ ṣeun. Àmọ́ fọ́tà dúpẹ́. Àní mo ní ṣe mo dúpẹ́. Ẹ ṣeun.
فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب.
Àtọ̀. Ọlọ́run ní àtọ̀ yìí yóò máa wá látẹ̀yìn ọkùnrin.
Ẹ̀yin ọkùnrin.
Kìí ṣe egun ẹ̀yìn ló wà, àtọ̀ sí níbi kankan. Yóò kójọ nú ara ni. Ló fi jẹ́ pé tọkùnrin bá ti rìlíìsì báyìí, gbogbo ara rẹ̀ yóò lọ ni, yóò dára lẹ̀. Yóò dára lẹ̀ ni.
Kó tó kójọ padà, dopamine yóò tún píìkì padà nínú brain, yóò tún sẹ́ẹ̀lì sí medulla padà, oblongata, hypothalamus, gbogbo ó dìde padà, wọ́n tún wá mí gbígbígbí, ara yóò tún lè. Lẹ́lòmíì mi ń ṣe kan tí ó sùn lọ, kò í ṣe nǹkan ọmọkùnrin ló ní problem, inú brain ló wà. Adùn tó rí tó fi sẹ́nu tó jùlẹ̀ ní òkójọ padà mọ́.
Allahu Akbar.
Ọba àmọ́ máa gbọ́dẹ̀ kọ́ mú nǹkan mi.
Bẹ́ẹ̀ni, ó dà pọ̀.
Àtọ̀ wá wá látara ọkùnrin.
Ọkùnrin.
Èyí tí ó dàkọ àti èyí tí ó dàbò, X chromosome àti Y chromosome, bí méjèèjì ṣe wá wà yẹn, Ọlọ́run ni ó wàá ṣe é. Tó bá jẹ́ pé Y ló kọ́kọ́ délé ọmọ obìnrin tó dàpọ̀ mọ́ ẹ́ẹ̀gì ọkùnrin lọ́ọ̀bì.
Allahu Akbar.
Tó bá jẹ́ X ló kọ́kọ́ débẹ̀, obìnrin lọ́ọ̀bì. Ṣùgbọ́n lápáwọn èèyàn kakuléètì mọ́, ó kàn súnmọ́ ìyàwó rẹ̀, ó kújọ́ 3, ó súnmọ́ ìyàwó rẹ̀, ó kọ̀sẹ̀ kan, wàláhì obìnrin ò ní kú, yóò máa ń lọ náà ní títí tí èyí débi tí ń lọ. Olójóbìnrin pọ̀ kí ṣe pálọ̀ mi ń ṣe kà ó. Ẹni tí bá sì ń wá ọmọ ọkùnrin, ọmọ wa ń gbé bá wà. Kò í sí oògùn kan là ń lò rárá. Sọ fẹ́ bí ọkùnrin, ẹ̀ẹ̀kan lọ́kọ̀ ló súnmọ́ lójúmọ́, àwa sì láfọ̀n déètì.
Ẹ̀kan.
Pé tó bá di báyẹn súnmọ́, tó bá di súnmọ́, ọ̀gbọ́dọ̀ tún tó sọ ọkàn mọ́. Wọ́n á lè sọ ìyẹn tá a ti lò ó fún tán sì ti rí bẹ́ẹ̀. Kò lóògùn, kò lẹ́bọ, ọlọ́ni ẹ̀ lè dá sí ìtọ̀rọ̀ bíbí ọmọ, kò kanyàn.
Ọ̀kan yóò rí.
Ẹni náà bá sì ní fún, kò sí ní tẹ́sẹ̀ tàbí fún.
Àmì fún náà ni.
Ẹ̀bá ń gbọ́dọ̀ náà tó. Ah, dókítà, ẹ ṣàánú mi, mo ti bímọbìnrin mẹ́rin, mo fẹ́ bí ọkùnrin. Ẹ dákun. Obìnrin ọkọ ò tí ì kú yóò sì máa sunkún ogún rẹ̀. Ẹ má jẹ́ gbógun lọ́wọ́ mi. Obìnrin, ah, oko náà lógún o. Oko, ẹ dákun, ẹ má jẹ́ gbógun lọ́wọ́ mi ní kò sí téèyàn ó ṣe.
Kò sí. Tọ̀.
فلينظر الإنسان مما خلق.
Allah.
خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
Tóbìnrin àti tọkùnrin ti wá pàdé.
Pàdé.
Àti mọ̀ tí ń jẹ́ sperm morphology. A sì mọ̀ pé inú sperm náà ni ọmọ ti fẹ́ wáyé.
Ìfẹ́ wáyé.
Àdánwò àmọ́ kan tẹlòmíì.
Ẹlòmíì.
Wọ́n ní tí ń jáde lára rẹ̀ ò tó nǹkan.
Tó nǹkan.
Ẹlòmíì wọ́n ní tí ń jáde lára rẹ̀ pọ̀ àmọ́ sàn.
Ó sàn.
Ẹlòmíì tiẹ̀ ò ní sàn àmọ́ kò lẹ́yìn inú.
Àwọn kò lẹ́yìn. Allahu Akbar.
Kò lẹ́yìn inú ni.
Kò lẹ́yìn ó pọ̀.
Ẹlòmíì ó sì súnmọ́ obìnrin, kò ní jáde rárá.
La ilaha illallah.
Gbogbo eléyìí pátá, Ọlọ́run ní kọ̀ǹtró rẹ̀ yàn kọ́. Tá a bá máa mú bẹ́ẹ̀, àwa fẹ́ júwe Ọlọ́run lára ọkọ àti ìyàwó tán súnmọ́ra wọn, spáàmù ti wọnú ara wọn, ó ti wá dúró lé ọmọ, kí ló tún kù?
Lọ́gbà ti dúró lé ọmọ.
Lọ́lọ́run fún wa ní adá yín lẹ́yìn tá a dá yín.
إن كنتم في ريب من البعث.
Tẹ́ ẹ bá jẹ́ pé ẹ ń ṣe iyèméjì wípé àbìtẹ́ ẹ bá sádi aláwo kan kẹ́tọ́ rílé ayé yín lò, ẹ ń ṣe iyèméjì pé bàbá ológun kan ní ó gbà yín, ẹ ń ṣe iyèméjì pé àfáà kan ń bẹ ní tó bá ti wí wíbẹ̀ jẹ́bẹ̀ ni, ọlọ́lẹ́mi lẹ̀ ń bá wí, ẹ̀ ń bú mi níjọ́ tí ń ta yín, àfáà wo ló wà ń bẹ̀, ológun wo ló wà ń bẹ̀, ta ló ràn mí lọ́wọ́ ńjọ́ náà? Èmi ni mo dá yín, mo dá sánmà, mo dá ilẹ̀ ẹlẹ̀ lémi nìkan. Wà máa kúntù mo dákẹ́sẹ̀ mú di línà àdùdà ìpè ẹnìkankan kó ràn mí lọ́wọ́.
ما أشهدتم خلق السماوات والأرض.
Dídá sánmà bó ṣe le tóun, Ọlọ́run ní pèèyàn kó ràn mí lọ́wọ́, ń pe màláìkà kan, ń pe nìkan kan, mo kàn ní sánmà rí báyìí.
Allahu Akbar.
Gbogbo omi tẹ́sí lò táyé ó fi parí pátá, èmi Ọlọ́run ti rẹ́jísítà rẹ̀ sí sánmà.
Allah.
Tójò bá sì rọ̀ tó pé 1,000, èyí tọ́mọ nìyẹn ó mú bẹ, èmi Ọlọ́run ti kọ́ kalẹ̀. Èyí tẹ́ran ó mú, mo kọ́, èyí tí ó dòdò, èyí tí fi ó mú, èyí tí.
ما أشهدتم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت
Wàlá kálíkù àǹfùsìhìm, lẹ́yìn pé mo dá sánmà pé máa bẹ́ ń sánmà. Omi máa wà ń bẹ̀, oòrùn wà ń bẹ̀, òṣùpá wà ń bẹ̀.
Wà bẹ́ẹ̀. Wà bẹ́ẹ̀. Wà bẹ́ẹ̀.
Sẹ́mi Ọlọ́run òkú lọ́wọ́ bíi ti ìwọ dúró mẹ́ náà lè á kàn pa láṣẹ ni.
Dúró yóò sì dúró.
Sánmọ̀ ó yá dúró.
ولا خلق أنفسهم.
Àlìyára sí ìwọ dúró mẹ́wọ̀n.
Ìwọ tó mẹ́rin.
A wá tó gbogbo ẹ̀, a tún wá tó ilẹ̀ lẹ̀. Nígbà tá a tó lẹ́lẹ̀, ibi tó jẹ́ omi pọ̀ ju ibi tó jẹ́ yẹ̀pẹ̀ lọ. A sì sọ fún pé o ò gbọ́dọ̀ mì, o ò gbọ́dọ̀ fì.
Òsèré.
Ọlápá lórí ilẹ̀ mọ́ ni rotation ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ tá a wà yìí. Ibi tí ìgbàyé ibi tá a wà ní ọdún kan sẹ́yìn kọ́ la wà mọ́ o.
Kọ́.
Ń sún, ayé ń sún fúnra rẹ̀.
Jésù.
Ayé ẹ̀bá ń gbé títóbi fọ́lọ́.
ما أشهدتم.
Orí omi la wà, orí omi la wà. Ayé ń sún, àmọ́ gbogbo ẹ̀ ń sún pọ̀ lọ́wọ́ kan ni.
Ọkàn.
Yóò sún lọ báyìí, yóò sún padà wá. Àwa ò lè mọ̀ tó rọ́lọ́run ti palẹ̀ láṣẹ pé ọmọ yíká lẹ́gbẹ̀ẹ́ oòrùn. Oòrùn kọ́ ní ìyàwó èèyàn, ilẹ̀ gangan ní yí lẹ́gbẹ̀ẹ́ oòrùn.
Allah. Allah.
Ilẹ̀ táwa òun ní ń sún ló fi dàbí pé ibi táwa wà nígbà tílẹ̀ ẹ mọ́, a ti sún láàfi lọ pàdé oòrùn ibi tó dúdú.
Allah.
Ẹ̀bá ń kíbò sí Ọlọ́run. Ọ̀rọ̀ àwọn geography tún mú lọ.
Geography nìyẹn.
Pé ṣé ilẹ̀ ló ń yí ni àbọ̀ oòrùn ní ń yí? Ọlọ́run láti station oòrùn, a station òṣùpá, àwa ní kí ilẹ̀ máa yí kó máa rọ kiri ká ẹ̀.
Allah Akbar.
A sì ní mọ̀.
Àmì
Àdúró ìṣòro wo ló wá dẹ́rù bọ́tọ̀ ọ̀rọ̀ pé ó gbé ọ lọ?
Ó gbé ọ lọ.
Tọ́lọ́run wàá sùn, ọba tó gbá gbogbo ayé mú tó ní ò gbọ́dọ̀ mì. Ìṣòro owó Ó ní tèmi pọ̀ ẹwà dúró tó ṣe mí, ẹwọ́n tó sọ ọmọ mi.
Owó.
Bó ṣe wá sí ọ tó sọ ọmọ rẹ, ó ní ìyá alágbájọ wa dákẹ́, ọmọ kan kẹ́jì ni yóò kó bọ́ọ̀lù.
Jáde sí lọ́gọ́.
Bó lọ fẹ́ lọ lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run?
Lọ́lọ́gbọ̀n ni.
إن كنتم في ريب من البعث.
Ọlọ́run ní tẹ́ ẹ bá wá ronú pé bóyá ipá mi kà àbí ipá mi ò wá kàdé dá èèyàn, àbí kọ́ owó pọ̀ lè gbé ẹsẹ̀ kan kó má sí ọwọ́ èmi Ọlọ́run níbẹ̀.
Allah.
فإنا خلقناكم من تراب.
Mílíọ̀nù báàs ọ̀pọ̀ tẹ̀síìrì wọ́n tú lọ wípé tá a bá kú, tábà wá jáde báàsù pé wọ́n gbé wa dìde padà, tẹ́ bá ń ṣe iyèméjì lórí ẹ̀.
Bàbá kú.
Èyí kò fẹ́ lọ àwọn sáyẹ́ǹsì kọ́ ní sáyẹ́ǹsì mo fẹ́ fi tú.
Tọ́.
Nǹkan tó fi ìrọ̀ ibi mílíọ̀nù báàs, tó o bá wò ó pé ò ń ṣe iyèméjì pé tó o bá ṣubú ó dìde padà.
Dìde.
Àbọ̀ wò ó pé àìsàn kàn án, àbó kànyàn tó mọ̀ rí, ọ wá ń ṣe iyèméjì pé Ọlọ́run lè gbé dìde padà.
Dìde.
Ẹ bá ń gbé títóbi fọlọ́.
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة.
Ọlọ́run ní kò lè má rí bẹ́ẹ̀.
Ọlọ́run bẹ́ẹ̀.
Èmi Ọlọ́run ọba, kí ni nǹkan náà tó ṣe yín tí pàmì wá ká?
Tí ò lè ká.
Tó ṣẹ̀ṣẹ̀ wá lọ bá ẹ̀dá míì tí mo dá bí mo ṣe dáwọ̀ náà, tó wá jò ní ó ṣe tèmi Ọlọ́run ò lè ṣe fún ọ.
فإنا خلقناكم
Tí ò bá yé ọ, èmi ni mo kọ́ dá yín níbi yèpẹ̀.
Ìpẹ́.
ثم من نطفة.
Adáadámọ̀ látara yèpẹ̀.
Ara ìpẹ́.
Abu ẹrọ̀fọ̀, Abu òkúta, Abu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, amísì gbogbo ẹ̀ pọ̀.
Ẹ̀wọ̀fọ̀. Òkúta. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
فإنا خلقناكم من تراب.
Àwa ni àwa Ọlọ́run, àwa dá yín láti bí yèpẹ̀ yìí. Ádámọ̀ wa ń bẹ yèpẹ̀, òun wá dá dúró, ayọ̀yàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Dájú.
Bí wọ́n ṣe dá ọkùnrin, wọ́n dá obìnrin náà ni.
Allah.
Prósẹ́sì tọ́lọ́run fi dá ìkọ̀ọ̀kan ló yàtọ̀. Sádámọ̀ ló ló ń bu yèpẹ̀ fún. Ìgbà tí ó dá obìnrin, ẹ̀yẹn wá yọ egun kan lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, wọ́n wá ṣe yúhun yúhun lọ, ó lọ.
Ó lọ díẹ̀.
Wá bẹ́ẹ̀, ó sì wá bẹ́ẹ̀.
Ọ̀. Allah Akbar.
Ẹni tá a dá yìí tí ó bá gbádùn ayé, ó nídìí nǹkan báyìí lára obìnrin, ó yá dúró mẹ́.
Ó bẹ́ẹ̀ sì dúró.
Àwọn èèyàn ní gbogbo ẹ̀ jọ lójú. Gbogbo táàrin lára obìnrin tí ń dùn mọ́kùnrin tí ń torí rẹ̀ ṣe ṣìná yìí, ń bẹ lára ẹran, ń bẹ lára ajá, ń bẹ lára kẹ́ńkẹ́ń, ń bẹ lára eṣinṣin.
Allah Akbar.
فإنا خلقناكم من تراب.
Nígbà bá rọ́kùnrin tí ń lé obìnrin káàkiri tí ò torí rẹ̀ sí lọ́mọ máa ní ẹ̀ tí màálù tóbi jù báyìí lọ.
Allah.
Èwo wà ló ṣì?
Ẹ̀ ọ̀lẹ́.
Kí ni wàhálà rẹ?
Ìjọba màlúù.
Ọkùnrin mi ọ̀rọ̀ obìnrin tí ń lọ báyìí, obìnrin yẹn wọṣọ, yóò sì máa láata láì jẹ̀bẹ̀. Pé ah! Ah!
فإنا خلقناكم من تراب.
Kò sì jẹ́ ọbẹ̀ fa, yóò sì máa láata lẹ́nu báyìí. Ah! Tẹ́bá ní kí ló dé ọgbọ̀n wàá ọmọ rèé. Ọkàn kú náà ni, ọkú ni.
Ọmọ ká ọ̀tọ̀ ní àgbàbẹ̀ lọ.
Kòtò ní sàárẹ̀ nù. Alọ́rámirámi là ń rí òun nu.
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة.
Ẹ bá bínú ẹ̀yìn ìyá wa jàre. Ọlọ́wà ní wà nábọ̀ Muhammad.
عليه وسلم.
Ọ̀rọ̀ yìí ìfẹ́ máa wọnú sáyẹ́ǹsì jù kó lè dèmọ́ ìmánì wà ká fi mẹ́ta pè lọ́lọ́.
Allah.
Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ó wà kọ́ bíra rẹ pé ah, ta ló fi irú èyí kàn mí?
Tani?
Kò sí ẹni tó lè fi kàn mí àfọ̀bà tó dá mi.
Kò sí. Allahu Akbar.
Bó ṣe dá sánmọ̀ tó wá mọ iye òjò tí ó rọ̀ láti jọ ayé ti bẹ̀rẹ̀ bí jọ́tá yóò parẹ́ hùn. Bẹ́ẹ̀ náà ló ṣe dáwọ̀ náà tó sì mọ tíwọ́ náà ó ṣe àti tí ó ṣe ọ́.
Ọmọ tó jẹ́ inú ayé.
Gbogbo oúnjẹ tí ó wọ ẹnu wa pátá lọ́lọ́run ti kọ kalẹ̀.
Ọ̀.
Èyí tí ọba kọ pé ó wọ ẹnu rẹ, kódà kó dáná fúnra rẹ, kó ṣe é, ọkàn gbọ́n lápẹ́táìtì.
Ọba ti lè jẹun tó.
Ọ sì lè lápẹ́táìtì ẹnì kó kàn dé látẹ̀kọ́ yóò bára búrẹ́dì wá lọ́ba jáde wà ìwà lọ́mú kó kì sí oúnjẹ tó ṣe ọ̀ní lè jẹ́ mọ́, kò sí lára tán lọ́ọ̀dẹ̀ tẹ́lẹ̀.
Kò sí náà.
فإنا خلقناكم من تراب.
Èyí lè máa rí nǹkan tí ó wù yàn báyìí, ọ sì rí pé kíní ń wù mí, ọwọ́ rẹ̀ ó sì tó. Àmọ́ kò sínú àkọọ́lẹ̀ rẹ̀, kò ní jẹ́ tiẹ̀.
Jẹ́ lè rànjú kí.
Ọlọ́run wa ni tó bá jẹ́ pé ẹ̀ ń rò lọ́kàn yín pé tí aburú bá kàn yín, ìlè gbà yín lẹ̀. Tẹ́ bá ṣubú, ìlè gbé yín dìde.
فإنا
Tó bá rẹ̀ yín, ìlè ṣèwòsàn yín. Ẹ wo ń tẹ́mi Ọlọ́run ọba ṣe kẹ́fì mọ̀ pé mo ju gbogbo ọba ayé lọ.
فإنا خلقناكم من تراب.
Èmi ni mo kọ́kọ́ dá yín látara yèèpẹ̀ tá lé ń tọ̀hún tó ṣerú ẹ̀ rí, tó bu yèèpẹ̀ tó dá nǹkan tí nǹkan wá lẹ́mìí.
Tani?
Àwọn ẹlẹ́bọ challenge ayé, àwọn náà wọ́n mọ òòṣà.
Ọlọ́run wa.
Wọ́n mọ òòṣà.
Wọ́n mú sàwọn
Wọ́n wá pe ẹ̀mí èṣù sí
tó sí
tàbí kán pe àlìjànú sí.
nǹkan mọ́ fún àwọn
Yóò sì fọhùn.
fọ́hùn.
Yóò mọ ní sàfúrákọ̀ yìí lágbájá ọmọ lágbájá, yóò dákọ̀ rẹ, yóò dákọ̀ yá rẹ.
Allah.
Ọlọ́run ní sókúta ilé ń Fèmí Ọlọ́run wé. Òkúta ó dẹ̀ lóhùn òun tí wọ́n dá tí wọ́n mọ ẹni kò náà tún dáyàn.
Òkúta. Ẹni kò náà dáyàn, ẹ má da.
Tí bàbá bó ṣe wá lágbára tó tẹ́rù bọ̀ pé bá bàbá ń gbóná púpọ̀. Ìkànnì àwọn Aláàjì ni òun afá ó ti rìn bá. Ọ̀rọ̀ pé bóyá èèyàn kó fi nǹkan ẹ̀kọ́ tán fún mi kọ́, ó ní mo ti rìn, mo níbo lẹ rìn dé. Ó ní mo débi tá ti ń fa abẹ́rẹ́ fún yẹn.
Tọ́ bí ìbá ṣe wó ti jẹ́ ní gbogbo bá dá sẹ́lẹ̀.
Mo sì ti jẹ ọbẹ̀ inú èpo ẹ̀pà báyìí tó sì tó mi jẹun.
Allah.
Ó ti pòwe, ó ti lọ wọ ẹgbẹ́ nù àbí? Fine.
Jẹ́.
Ó ní bó ń ṣe wá rìn tó òun wá lọ ìlú kan tán ní bàbá kan wà lábẹ́ àpáta. Odidi Aláàjì olówó ọlọ́nà, gbogbo ohun téèyàn máa ní láyé ló ti ní, àmọ́ kò tó o.
Aláàjì tó yẹ mọ́tà.
Ó ní bàbá wọn kọ wọlé báyìí, ẹni tó jọmọ ọ̀dọ̀ bàbá wọn kọ sì ní ìgbárùn ẹ sí fìlà.
Aláàjì ń kọ́.
Lówó yẹn yẹn wá pé ó mọ̀ dáná òun mọ̀ ní ìwọ́n ní kí ni ẹ sí fìlà.
Èyí ló bá mi lẹ́nu bí yìí.
Ní ló bá sí fìlà.
Ní ìgbàlájì.
Àwọn tó rìn débi kan rí ẹbẹ́ wù.
Ẹ̀ta yóò lọ́wọ́ Aláàjì.
Gbogbo òòṣà tí ń bẹnu ayé pátá bó ṣe lágbára tó wọ́n gbọ́dọ̀ ní atọ̀nà.
Allah, Allah, Allah.
Òòṣà wọn ò ní lè dá ọ̀rọ̀ sọ fúnra rẹ̀. Òòṣà wọn ò ní lè dó jẹjẹ. Òòṣà wọn ò ní lè, ẹnìkan ní ó sẹ̀ máa tọ̀nà rẹ̀. Ẹni tí ń tọ̀nà rẹ̀ yẹn òun ló ní skóòpù tí fi ń gbáyé.
Allahu Akbar. Allah.
Ọlọ́run ní èmi ta lè ń tọ̀?
Èmi. Ta ni?
Bó lè ń tọ̀ wọ́n sì tó.
Ó ní.
Bó ní ó ti lóun wá tí ó wá lóun rìn èmi Ọlọ́run lọ́wọ́. Èmi tí mo dá yín láti inú àtọ̀.
فإنا
Nǹkan ọmọkùnrin ó dàbí ẹnu àgé.
Ẹnu àgé.
A wá fẹ́ rọmi láti inú àgé sínú ike.
Allah.
Ike tá a wá fẹ́ rọmi sí ó dorí kodò.
Lórúkọ̀gbò. Òsì ló dì í.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ mi gbọ́ lọ tó. Àwọn rọmi inú àgé bí ṣe wù yóò ti mọ yíyan tó dàgbà. Omi inú àgé sí inú ike tẹnu rẹ̀ fẹ̀.
Òkè.
Omi ń sì wọlé kò sì dá padà. Mọ́ yúmúsíkù náà ìlà
إلا الرحمن إنه بكل شيء بصير.
Ta ló lè dá mú pé kí omi tó lò òkè kó mọ́ padà wá sálẹ̀?
Tani tani.
Obìnrin ó sì dìde báyìí kò sì ní dà padà.
Onídà.
Ah, náà ló ń lẹ́dà ẹ̀dà ní mo lẹ́dà bọ́kùnrin bá súnmọ́ mi yóò máa dà padà.
Ẹ̀dá ní ẹ̀dá.
Mo lẹ́ni tí ń rọ́ lè mọ́ rọ́ ń débi tó yẹ kó rọ́ dé lódó máa dà.
Allah, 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 Allah.
Gbogbo ẹ̀kọ́ lógun ayé.
Ìjẹ̀kọ́
Ń fẹsẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹni tí ń rọ mi ò rọ́ débi tó yẹ kó rọ́ dé kò gbé dé ẹnu ké.
ìfi ń dá
Ó wá dà á.
Èyí bá dànù padà.
ẹnu àgbé rẹ̀.
ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
Ẹ wo Ọlọ́run ọba bó ṣe wá ṣe yìí, ó lé mi ní ẹrù yín, ẹ̀rù mi ò bá wá bà yín, mo dá sánmọ̀ kò jọ yín lójú, ẹyẹ ń fò kò jọ yín lójú, ẹran ń lọ kò jọ yín lójú.
Allah, Allah, Allah. Allahu Akbar.
Tí gbogbo eléyìí ò bá wá jọ yín lójú, èmi dẹ̀ ń wò yìí, mo dá yín.
Ọ̀dà yín
Ọlọ́run tí wọ́n á fẹ́ júwe ara rẹ̀ pé tí gbogbo tí mo ṣe yìí ò bá wá jọ ọ́ lójú o, èmi ni mo dá yín.
ọ̀bá rí ọ̀dà yín.
Mi nótìfàtì láti bí àtọ̀. Ẹ wo regún
Allah.
láti bí àtọ̀ spermorphology àwa kò pọ̀.
Àtọ̀. Ee.
Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti fẹ́ ṣe production ẹja, ẹ mọ̀ tí ń wí.
Púpọ̀. Ee.
Wọ́n gba ẹyin akọ, wọ́n gba àtọ̀ abo, wọ́n wàá fi síbí kó pọ̀ báyìí.
Allah. Ee.
Tó máa fi kó pọ̀, wọ́n wàá bu sínú aṣọ, wọ́n wàá gbé sínú omi, yóò sì dẹja.
Ee. Allahu Akbar.
Bá a ṣe kó ẹ̀yin èèyàn pọ̀ náà nìyẹn. Wà àwọn ọlọ́wọ́n ọba gbogbo ẹni tí ń súnmọ́ àwọn pátá. Tẹ́mi Ọlọ́run bá kájú fún wọn kúrò ń ṣẹ́jú kan, wọ́n gbàbẹ̀ lálẹ́ kìyàmọ̀.
Allahu Akbar.
Torí inú ike tí ọkùnrin ti ẹnu àgébọ̀
Tọ́.
ń ti ń bẹ ń bẹ̀. Gbogbo tí obìnrin fi ń jẹ́ obìnrin láyé ní ọkùnrin wọn ò fi ẹnu àgé rẹ̀ kà.
Dáì.
Tó lóhùn bá ní tí ì bá sèmi tí ì yọ yín wà láwùlára àmọ́tàrọ̀ bì.
Ee.
Tí ò bá jẹ́ pé mi ọlọ́ni, mọ́sà ká mi ń kùn mí ní àdè.
La ilaha illallah. Tọ́.
Nígbà míì èyí tọ́lọ́run bá kájú fún ọkùnrin àtòbìnrin yóò wà lẹ́kọ̀ọ́. Ẹlòmíì ó rò pé ogun ayé ni àwọn ayé ni ayé kọ. Sáyẹ́ǹsì púrúfù ẹ̀. Kíní kan ló mú nǹkan ọmọkùnrin yẹn gbó ló pín ní ẹ̀ báyìí.
Allah. Kí wọ́n kú ọ, ó ti sì wọ́n.
Ọkọ bá ló ń síwọ̀, ó ń dáná, ó ń síwọ̀.
Ẹ̀wọ̀lé àìwọ̀lé.
Mọ́gùn tán lé fóbìnrin, ọ̀rọ̀ sáyẹ́ǹsì là ń sọ.
Ẹni fún bí à ń sọ
Mọ́gùn tẹ́rí tán lé fóbìnrin, tó bá filẹ̀ fóbìnrin tọkùnrin bá gùn, ó lè máa lóhun mú mi.
ẹni fún bí lókùn lóbi
Ẹ fún mi lómi o.
kí lọ́dún òkìtì.
Ó lè lóhun ó ta òkìtì, kẹ́ gbé ẹgbẹ̀rún kẹ́ mú dúró báyìí. Yóò lóhun alẹ́ fi mí lẹ̀ jẹ́ ń tásẹ̀.
Ẹlòmí ló ń jẹ́ ṣe.
Mo ti ta kán ẹ̀jẹ̀ ok, ẹni sùn náà wà.
Ẹni sùúrù tó wà. ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
Ẹ máa ń gbé títóbi fọ́lọ̀. Mo fẹ́ gbé wá lọ́tọ̀ ni, àmọ́rọ̀ ti yabẹ̀. Tó bá na mọ́gùn lẹ̀ fóbìnrin, tó bá da kọjá, tọkùnrin gùn tó tákìtì, kí ló ṣẹlẹ̀ sóbìnrin?
Ó yá bẹ̀ kalẹ̀ dákọjá. Allah.
Mọ́gùn tán náà lẹ̀kọ́ ló ṣiṣẹ́.
Òun kọ́.
Àlìjànú kan náà fi sọ ohun tí wọ́n ṣe kalẹ̀ lẹ̀ yẹn. Ẹni bá ti súnmọ́ obìnrin àlìjànú ni.
Allah.
Tó bá jẹ́ omi náà fẹ́ kó máa mu, òun ni ó máa gbẹ ẹni ló ń gbẹ.
Allah.
Tó bá dókìtì ni ó ta kò síbẹ̀ ṣe lè tó láyé. Tẹ́ bá gbà mú bá àlìjànú ni, yóò kéèmọ̀ sí ọ̀rọ̀ eré fa.
Yọta.
Wọ́n fọkùn tí wọ́n ní wà láyé tàbá ń bẹ̀ bá tú nílẹ̀.
Yọta. Yọta.
Tó bá sì ti lè tálá kọ́kọ́ lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta bá àlìjànú ni ó fún lọ́rùn pa.
Ṣùgbọ́n
Ẹni tẹ́ bá rí tó ń lé mọ́gùn, gbogbo orú ìran mọ́gùn tí ń bẹ láyé, agbára ń bẹ lára ewé kan, ewé ẹyọ ọ̀kan ṣoṣo.
ibẹ̀ ìlú ẹyọ kan ẹyọ kan ẹyọ sí
Ewé ẹyọ kan, àwọn àgbàlagbà jọ máa ń ṣe é lé ní ewé tí a wì.
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة.
Ìmí èṣú,
alewu yàtọ̀ ní má sọ̀rọ̀.
ìmí èṣú tẹ̀ ń rí un, téèyàn bá gbọ́ ìmí èṣú báyìí, tẹ́ bá ẹ̀rù ń bọ̀ ni.
Ọ̀gbọ́n Yorùbá máa ń gbẹ̀yìn wa ni.
Ìgbà wọn sọ́nù mọ́tò nù.
Ìmí èṣú tẹ̀ rí un, tẹ́ bá gbọ́ tẹ́ wá fún omi rẹ̀, tó máa lè bu àdí dúdú sí i, kò síbi ìran.
Ẹ̀rí o. Àti kékeré.
Kódà bẹ́ẹ̀ ni wọn ò yanu gbá ẹ̀dá sí la, àlìjànú ò filẹ̀, ara rẹ̀ ó balẹ̀.
Allahu Akbar.
Bọ́ọ̀lù ẹ̀sìn ṣe kú ṣe o.
Tọ́.
Èmi ò sọ́ lọ́bẹ̀ wọn o.
Kí kó má torí ìmọ̀.
Ó máa wọlé ìyàwó ìyàwó lọ.
Tí bá ti mú mi, ẹ sábà wá.
فإنا خلقناكم من تراب ثم من نطفة
Ọlọ́run.
Ẹni kọjá lọ lọ. Ìdí máa ń dá sí ẹlòmí ọmọ wá pé yẹn dókítà bó lẹ́wọ̀ ẹ dákun ẹ
ثم من علقة.
Ilé wa
ṣàánú mi kíní kan. Ìgbẹ́ yóò bá ìdébẹ̀ ọlọ́jọ́ ti gbà á.
ó ti lọ.
Ọba àgbà orí mọ́gùn lọ, èèyàn bá tàkìtì lórí obìnrin, ọba àjá sínú kànga, ọlọ́ọlọ náà nù.
Ọlọ́ni ẹ ti lọ nìyẹn.
Ó sì ní wáyé mọ́.
Ọtí lọ nìyẹn.
Àdàpè ni pé àwa kan iná lè mọ́ pa mi wá mi mọ́, mọ́ dà á pè ẹyọ kan tá a wà yìí náà.
Ọtí wá tiẹ̀ ilé ẹ̀fẹ́ lómi kú wá.
Wọ́n bá wá ìmí sọ́nà obìnrin lọ gbà lọ.
Àgbà gbà á lọ nìyẹn.
Ìwọ́n náà wáyé lẹ́ran.
Wọ́n lè dá ọ̀kan sí ọ ní ilẹ̀ ilẹ̀ báyìí tí ó wà dín kòtò táwọn èèyàn ó mọ̀ wá da òkúta gbóná sí.
Allah. Allah. La ilaha illallah ìwọ lọ́wọ́ ajẹ́ sọ́kàwé. La ilaha illallah. Máa dàgbé sí ọ.
Sọlá ní èmi ní mo ṣe fa.
فإنا خلقناكم من تراب ثم من نطفة
Mo dá yín ní túrọ́ọ̀bìn, mo kọ́ dá yín láti bí yèpẹ̀ ẹnìkan kan kò wá sí ẹ̀dá ádámọ̀ náà lórílẹ̀ ayé yìí tí tẹ́ḿpìlẹ̀tì yèpẹ̀ yẹn ò ní sí lára rẹ̀.
ثم من
Tó bá fẹ́ mọ bọ́lọ̀ ń ṣe tó, ẹ dákun ẹ̀yin náà bá ń practicalize ẹ̀ lónìí. Tó bá ti délé, tó bá dalẹ̀, wá lọ wẹ̀, láti lé wẹ̀, wá wọ bàtà láti bẹ̀, wá gbọ́n bẹ́ẹ̀dì rẹ lákọ̀ọ́kọ́, gbọ́n lẹ́ẹ̀kejì, gbọ́n lẹ́ẹ̀kẹta, ẹsẹ̀ wọn tó kanlẹ̀ o, wá sùn sórí bẹ́ẹ̀dì o.
Lẹ́kẹ̀jì, lẹ́kẹ̀ta.
Tílẹ̀ bá mọ́, ọmọ wa gbọ́n òkúta báyìí kò lórí bẹ́ẹ̀dì, bó lọ òkúta ń gbà débẹ̀.
Nígbà débẹ̀,
Ọ̀run ni ọ̀run ọtí ọ̀run kalẹ̀, ọ̀run kalẹ̀ lẹ̀ báyìí.
wọ́n ti gbọ̀n.
Àwọn mọ̀lẹ́kọ̀ọ́ wà lóru, wọ́n wà pọ́líṣì wa.
La ilaha
Irun ara wa tẹ́rí tí ń yọ̀ yẹn, wọ́n wà bá wa yá, wọ́n yà torí, wọ́n yà ti gbogbo ẹ̀, ní òjò máa gùn sí, wọ́n níjà dí kókó, wọ́n níjà rùn, wọ́n níjà bàjẹ́, wọ́n ní tó tútù mú wa, wọ́n ní tó rú mú wa,
La ilaha Allah, Allah, Allah.
الله أكبر.
wọ́n níjà.
فإنا خلقناكم من تراب
Àwàdà lẹ́nu mi rò pọ́lọ́ ń ṣe débi pé máa yẹ́lífìdú mi nǹkan ní ìlà làdẹ́ yìí pé ọ̀rọ̀ kan ò ní jáde àyàfi kí màláìkà méjì máa ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín.
رقيب عتيد.
Àwọn màláìkà yẹn bá ṣe wà lọ́sàn-án, wọ́n wà láàárọ̀, wọ́n wà lóru. Ìwọ tó fẹ́ ṣaburú tó wòye yẹn yẹn báyìí, àwọn màláìkà wà ń bẹ̀. Àwọn màláìkà yẹn ni ó mọ̀ wá tọ́ wa. Tá a bá sùn tán, kòkòrò ní rí bí wọnú ara wa. Kòkòrò ẹyọ kan lè pa ọmọ Ádámọ̀.
Ẹyọ kan.
Tí èèrà bá wọnú imú rẹ, èyí ó gbàmì lálẹ́ kìámọ̀.
Ọ̀sán.
Á wá ya imú wa kalẹ̀, á ya ẹnu wa kalẹ̀, á ya etí wa kalẹ̀, àtàwọn òmíì lára obìnrin tó yà kalẹ̀.
Allahu akbar.
Nǹkan ò sì ní wọ́.
Oníwọ̀
Ọdí ọdìpọ̀ ti sùn lé ayán mọ́lé, ayán sì ti kú.
ayé
Kí ni òjò wọnú imú rẹ? Ọlọ́run lé mi ni mo dá yín látara yèpẹ̀.
ìní Allah
Lẹ́yìn tẹ́ kó mi yèpẹ̀.
ثم من نطفة.
Àwa ni ẹ máa wáyé láti inú àtọ̀.
látọ̀.
Mi nótò fatin. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run.
Allah
Àwọn eléyìnbó wọ́n ní irọ́ ni.
ẹni wọ́n ni
Ẹ̀yìn kí lọ́lọ́run sí, ó dá wa láti bí àtọ̀.
àtọ̀
Wọ́n wá gba àtọ̀ ọkùnrin,
ọkùnrin
wọ́n gba àtọ̀ obìnrin, wọ́n wá gbé sínú ògò.
obìnrin núgbò yóò dọ́mà
Wàláhì yóò sì dọmọ. Tó bá ti wá dọmọ tó dóṣù 4, wọ́n wá lanú obìnrin, wọ́n wá gbé síbẹ̀.
wọ́n gbé síbẹ̀ yóò bí lọ́fọ̀ọ́fọ̀.
Obìnrin wọ́n sì di. Wọ́n máa ń pè ní IVF,
Ìfẹ́ tó sí Ọlọ́run ni ẹ
intravital insemination.
òkè ẹ̀mí ẹ̀
Wọ́n wà lọ gbé fọ́múlà yẹn wá.
ọ̀gbẹ́ wa
Ìkan bẹ wọ́n mú àtọ̀ tí obìnrin tí àgbákò bá ń bẹ lójú ara rẹ̀ tí ìdátọ̀ kọjá, tọkùnrin bá ti rìlíìsì fún Báyọ́ ní padà kò sọ́nà.
ó lọ kọjá ẹ̀gbọ́n mi bí ó tilẹ̀ mọ̀.
Àtọ̀ ọkùnrin dà mọ́ tó bá ti lóun wọlé báyìí, ní tí ó pàtì wà lójú ara obìnrin. Irú eléyìí wọ́n fa àtọ̀ lára ọkùnrin, wọ́n wá kí irin kan bọ́ obìnrin di, yóò wá lọ lé ọmọ rẹ̀, wọ́n lọ da àtọ̀ yẹn sínú ilé ọmọ rẹ̀, yóò sì lóyún.
Ó lóyún ọ̀
Ìmí wà àtọ̀ ọkùnrin àtọ̀ obìnrin wọ́n gbé tí àwọn sójà Amẹ́ríkà bá ń logun nísìn, wọ́n wá gba àtọ̀ wọn, wọ́n wá gbé sínú ìgò, ó lè lo 100 years kò ní kú.
ṣe Allah
Tó bá lọ, tó bá ti ní òde, wọ́n pòdúsì ọmọ míì fáwọn ẹbí
la ilaha
wọ́n wá gba àtọ̀ yẹn, wọ́n wá gbé sára obìnrin, yóò bá di bímọ, wọ́n lọ dá ọmọ padà fẹ́ bí rẹ̀.
illallah.
Ọmọ yẹn tó lóko tí èdè náà.
Àwọn òní tó kọ́ ọkùnrin. Àtọ̀ tó bá gbà lára ọkùnrin kan báyìí, wọ́n lè fi impregnate ọmọ 1,000. Àwọn kan jẹ́ lọ tà.
Ó bá ti tọ́ núgò ń lọnu yóò gbowó.
Àbí? Lọ́tọ̀ gbó.
Ká gba àtọ̀ ọkọ àti tìyàwó ká pò papọ̀ ká wá fi bí ọmọ jáde, Islam ò takò. Torí báwọn òyìnbó wò pé ẹ ṣèbá àṣà lo prósẹ́sì tọlọ́run àwa la ṣe wá bíra ẹ̀, olóríire ni ó yà ní àbó lórí ibú.
Àhán, ìyẹn ìwé.
Ọlọ́run lémi ní kọ̀ nù fún yín.
Èmi ní kọ́.
Ẹlẹ́mìí kúkúrú ni àbẹ́lẹ́mìí gúngùn?
Èmi ní kọ́.
Èmi ní kọ̀. Sọ́mọ tẹ́ ẹ fẹ́ bí ṣé yóò rìn tí ó sọ̀rọ̀?
Allah. Allah.
Sójú rẹ̀ ó rí náà.
Yóò ní wọn dàtọ́.
Ẹ̀bá ń gbé tó ní fọ́lọ́mbà.
وإنا خلقناكم من تراب.
So táwọn òyìnbó bá dúró lórí pé àtọ̀ làwọn lò, kódà wọ́n ti gbé àwọn machine, àwọn rọ́bọ̀tì yóò ní oyún oṣù 9. Tó bá gbé àtọ̀ ń sí ara obìnrin, rọ́bọ̀tì irin ni, kò ní rìn, yóò kàn dúró lórí, yóò sùn lẹ́lẹ̀ báyìí tó sùn 9 ìpè. Bọ́mọ yẹn ṣe ń fọ́ọ̀mù, ẹ máa rí nínú ẹ̀ bí ṣe ń lọ, bí ṣe ń yí, bí ṣe ń ṣe gbogbo ẹ̀, ẹ máa rí nínú ẹ̀.
Nínú ẹ̀.
Àmọ́ o, àtọ̀ ọkùnrin náà bá débẹ̀. Ta ló wá ní àtọ̀ ọkùnrin o?
Allah. Allah. Allah.
ثم من نطفة
Allah sátọ̀jú.
ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة.
Lẹ́yìn àtọ̀, Ọlọ́run la wá sọ àtọ̀ di ẹ̀jẹ̀. Ah! La ilaha illallah.
Muhammadu
Ẹ bá ń kíbò sí Ọlọ́run. Ẹ wá wo ẹ̀jẹ̀, Ọlọ́run la tún dá yín látara ẹ̀jẹ̀. Prósẹ́sì ẹ̀jẹ̀ yìí, wàhálà títún bẹ́ẹ̀ ọ̀tọ̀ tún ni. Ń bẹ nínú ẹ̀jẹ̀, a máa jẹ́ A. Ń bẹ nínú ẹ̀jẹ̀, a máa jẹ́ O. Ń bẹ nínú ẹ̀jẹ̀, a máa jẹ́ B. Ń bẹ nínú ẹ̀jẹ̀, a máa jẹ́ S. Ẹ̀bá gbé títóbi fọ́lọ́.
ثم من علقة.
Ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan tá a wí yìí, ó wá contain tán pè ní hemoglobin. Lámọ́ fi ní hemoglobin S lọ́tọ̀, hemoglobin A lọ́tọ̀, hemoglobin òun náà tún ní B. Tábà wá gé e lọ́dọ̀ àwọn ẹni sáyẹ́ǹsì, A ẹyọ kan ó contain protein mẹ́rin, Ọlọ́run ló fi síbẹ̀. S ó wá ní protein méjì. Ọmọ tá a wá bí tó wá jẹ́ SS, ìgbésí ayé tí ó máa lò yóò ṣe déédéé ẹni tó ní ẹyọ kan, ọmọ wọn ò ní gbádùn ayé tí èkú. Láti inú ẹ̀jẹ̀ lọ́lọ́run tún ti tó bọ́mọ ó ṣe wáyé. Àmọ́ kò dọ́là mú o, kò ṣe ká o, kò ní ọmọ gbáyé o. Ọmọ rẹ ò bá dé èèyàn, kò ní kọ́lọ̀ mọ́ dọ́lọ́run. Ọmọ rẹ ò bá ya wèrè, kò ní kọ́lọ̀ mọ́ dọ́lọ́run. Ìwọ náà fura síra rẹ. Ọlọ́ni wàá sọ kulla shay'in àdàdà. Gbogbo ń tá a dá la fètò sí àmọye ẹ̀. Kẹ́ni tó jẹ́ AS mọ́ lọ fẹ́ AS mọ́ tíráì rẹ̀.
Gbìyànjú.
FBSS kan.
SS.
Ọlọ́run láwà ládàá yín. Tẹ́yìn ò bá appreciate wa, àwọn Ọlọ́run appreciate sí ara wa. Fatabaraka.
الله أحسن الخالقين.
Àwọn mi ò tún ní a ni mí, a lọkọ mi, àfírí ẹ̀ tó ti free.
Ẹ̀ tí fi.
Ó tún kú blood results. Contingent tó wà nínú ara ẹnì kọ̀ọ̀kan yàtọ̀. Contingent of negative contingent wà, positive wà. Tí ọkùnrin bá jẹ́ AA, obìnrin jẹ́ AA, ẹ̀ bá rí kàbí. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ní blood group ẹ, blood results rẹ, ọkọ wa jẹ́ plus, ìyàwó wa jẹ́ minus. Àbọ́kọ jẹ́ minus, ìyàwó jẹ́ plus. Ọkọ wa gbé àtọ̀ minus sínú rẹ̀. Ó bí ọmọ alákọ̀ọ́kọ́ yóò yè. Ó wá bí ọmọ mẹ́rin lé yóò wá kú. Condition yẹn, Islam ò tako. Eléyìí èsì ọ̀rọ̀ kìíní o, ẹni tó bá escape through, Ọlọ́run kan fún miracle ni. Òun ló máa ń fa ọmọ tí wọ́n bí tẹ́yí tẹ́yí dún wọn pọ́n kankankankan. Torí inú oyún tí ọmọ yẹn lò, ó dàbí pé gbogbo èèyàn wà nú òtútù, gbogbo èèyàn wà nú ooru, ẹ tún wá wọ aṣọ tampoli fóun. Ìnira ni ó fi lo inú oyún. Kò dẹ̀ sí oògùn tẹ́lẹ̀ lò sí, yóò kú. Èmi kọ́ lọ lọ́n, sáyẹ́ǹsì proof ẹ̀ débẹ̀. Nígbà tó bá fẹ́ fẹ́ yàwó, ṣé minus ni ọ́? Minus ni ìyàwó rẹ, ẹjọ́ máa bí minus lọ.
Plus ni ọ́, plus níyàwó rẹ̀, ẹjọ́ máa bú plus lọ. Olóbí àwọn ará iye ìjọun, wọ́n torí rẹ̀ pàlúmi irun, ẹlòmíì bímọ mẹ́sàn-án gbogbo ẹ̀ ní ó mọ̀ wọ́kú. Omi ìpáyé ní í ṣe ẹlòmíì. Ọmọ tó bí ìjọ tẹ́ bí, ó yẹ ká gbé sínú afẹ́fẹ́ fúnjọ́ mẹ́sàn-án. Àwọn onímọ̀ wọ́n tún tan fìtílà tínú ilé. Ọmọ mi mẹ́tẹ́ bá bí oṣù 3 àkọ́kọ́ ẹ̀ gbọ́dọ̀ pánkó rúmu. Torí hormone system ara rẹ̀ tẹ́lẹ̀ inú ooru ní tí ń bọ̀ ní oyún. Tẹ́ bá ti pọ́n tẹ́lẹ̀ dáàbò bó báyìí yóò kú. Ẹ̀ kí kò sí ọlọ́jà rẹ̀. Ọlọ́run la tún da yín nínú ẹ̀jẹ̀.
ثم من علقة.
Ẹ̀ńtà wa ń sọ ni pé ẹ̀jẹ̀ ara ẹnì kọ̀ọ̀kan wá ní kóòdì. Kóòdì tí mẹ́mẹ́ ní à ń pè ní deoxyribonucleic acid. À ń pè ní DNA. Tèmi ò jọ tiẹ̀, tiẹ̀ ò jọ tèmi. Kódà ọmọ tí mo bí, èmi mo lọ́mọ mi. Àkọ́bí mi ní DNA yóò jọra wọn. Fingerprint yín, ọlọ́ọ̀ni ẹ̀ tí ẹ̀ wò yẹn sí mi ní. Tí a bá la ṣe gbogbo ẹ̀ tí ò jọ yín lójú, bàlá kọ́dìrì náà
على أن نسوي بنانه.
Ọwọ́ ara yín, ọwọ́ ara yín, àtàǹpàkò yín, ìdẹ́mi Ọlọ́run ọba kọ síbẹ̀, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó láyé tẹnì kò jọ tẹnìkan. Ọmọ rẹ ò lè mú fóònù ẹ kó wá tọ print kó wá rí sí. Ọlọ́run lémi mo kóòdì ẹ̀, mo lébẹ́lì ẹ̀, bẹ́ẹ̀ ṣe wò ó pọ̀ tó, àní dá ọmọ kan kó sunú oyún, ká wá bí, ká mọ̀ wá fi kóòdì tiẹ̀ sí lára.
بلى قادرين على أن نسوي بنانه.
Ẹ̀jẹ̀ wa. A máa wá gbénú ẹ̀dọ̀ wa. A máa gbé inú ẹ̀dọ̀ wa. Tẹ́jẹ̀ bá lọ́nú ara tó bá bọ̀, ó dinú ẹ̀jẹ̀, ó dinú ẹ̀dọ̀. Ọmọ tó wá jẹ́ SS káramọ́bà ní wọ́n wá fa ẹ̀jẹ̀ rẹ̀ kó wọ́n wá fa ehe sí. Oṣù 3 ní èlò. Tí bá ti lè ń wọnú ẹ̀dọ̀ rẹ̀, yóò máa lọ fi kóòdì tọ́lọ́run ọba fún pé ìwọ ẹ̀jẹ̀ nira la fún ọ. Wọn bá fi ẹ̀jẹ̀ tútù sí yóò gbóná padà. Ẹ̀ bá ń kíbò sí Ọlọ́run. Àtolóòsà àti Kírísítẹ́nì àti Mùsùlùmí máa ń tí ń wí yìí síbẹ̀síbẹ̀ wọ́n sì gbà fọ́lọ́ nǹkan ní í ṣe. Tí wàhálà bá dé tọmọ bá ń tẹ lòmí ìlàmú kò gbà fọ́lọ́run o, yóò mú wá ní Ọlọ́run o, ó sì ṣàánú mi lórí ọmọ yìí. Ọlọ́run lè mí ẹ̀ ní pè mí àti ìrí ẹ̀ńtọ̀ lórílẹ̀ tí ò ní pè mí. Ó kọ tó wàá fi pè mí ní ó yàtọ̀. Tára bá ní ẹni tí èyí ṣe Mùsùlùmí yóò padà ní Ọlọ́run o, irú èwo lè yìí. Èmi náà lọ pè wọ́n. Pọ̀ ní pè mí. Ọ̀ pè mí. Ọlọ́run ní kúlì ní òǹlà, ọba ní yá Allah.
قل ادعوا الله.
Ó lè wá ní pé kọ́ ní yá Allah ọmọ mi nù.
أو ادعوا الرحمن.
Tó bá ní ìdíyànú ọlẹ́ ní yá Rahman Ọlọ́run èmi ni. Èmi náà ni.
أيما تدعوا فله الأسماء الحسنى.
Ọ̀wá gbà fún Allah, ọgbà fún Ar-Rahman. Ayyaman tad'u, bó ṣe wù ọ́ pè mí. Àmọ́ o.
فله الأسماء الحسنى.
Tó bá lè mọ́ olóòṣà. Tílẹ̀ bá ka mọ́, yóò wá fẹnu bọ́ fọ̀. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́. Yóò máa wá pé ń tó gbà kó lè yọ òun. Ó lè máa ní Oòduà, Olú Orógbó, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, tálakọ́dá, tálàṣẹ̀dá. Wọ́n ní kóṣẹ kóṣẹ ní tìlákọ̀ ń ṣẹ. Omi tí ń bẹ́ ń dì lákọ̀ táà fi ń ṣèwòsàn, tẹ́ bá bẹ́ báyẹ̀ẹ́ rí tómi wọ́n mọ̀ sún kalẹ̀ lẹ̀. Tó o bá mu omi ń lójú ẹsẹ̀ ara rẹ̀ ó sì pẹ́pẹ́. Tó bá ti lè pọ̀ jù, a máa fi wọn stroke, wọ́n míkì míkì mọ́. Tó o bá ṣe mistake míkì tó lò tó o bá mú ẹni yẹn ó ní ẹgbẹ̀sì lójú ẹsẹ̀, ó tó lọ yóò lo wákàtí 3. Omi kóṣẹ kóṣẹ táwọn wá sọ pé dandan ni kóṣẹ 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 tìlákọ̀ ṣẹ. Omi ìdí ìlákọ̀ ta ló pa síbẹ̀?
Allah! Allah! Ọlọ́run ni.
Tẹ́ ẹ bá lé òkété, tókété bá ń sáré lọ, tẹ́ ẹ fẹ́ pa á, tó bá ìwọ̀ ẹ̀yìn tí ò rí yín, tó bá fi ìrùdí rẹ̀ gúnlẹ̀ báyìí, ẹ̀ ní rí mọ́. Tẹ́ ẹ bá sì ń gbẹ́ ihò òkété, tẹ́ ń gbẹ́, tẹ́ ń gbẹ́, tí òkété bá fi rí bí yí tó kọ ẹ̀yìn sí yín, tó bá na ìrù rẹ̀ sí ihò tẹ́ ń gbẹ́, yóò di àpáta ni. Àwọn Yorùbá wà ní ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ, ìlú tí wọ́n mẹ́ ní òkété, ta ló fi síbẹ̀? Ẹ kí mo ṣe Ọlọ́run dáadáa.
قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء.
Mo ń púrúfù ẹ̀ fún gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń ṣe tọlọ́run, tẹ́ ń fi tẹ̀sùkún. Wọ́n ní dandan ni kó ṣẹ torí òwú akẹsẹ tí tòwú akẹsẹ ó ṣẹ. Òwú akẹsẹ tán fi ń wògùn bà. Tán máa fi ń ṣe ògùn ibà. Kọ́ńtẹ́ǹtì tó wà nínú òwú akẹsẹ, tó bá rẹ ọmọ tó bá ní ibà, tẹ́ bá gbó, tẹ́ bá fún sí lórí lójú ẹsẹ̀ lẹ́yìn tá a rí ọmọ tutù nísìn. Ìdí wọn mẹ́nu òwú akẹsẹ tó fi mọ̀ pé dandan ni kó ṣẹ torí pé òwú akẹsẹ ntí ó jò ṣẹ ti wà nínú òwú akẹsẹ, ta ló fi nǹkan náà síbẹ̀? Ìtọ́ tó wù akẹsẹ ó bẹ̀rẹ̀ wọn àgbé ó wù fúnra ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀bá ń tọ́lọ̀ tó fi kó dùn mọ́ mi.
أيما تدعوا فله الأسماء الحسنى.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ là ń sọ.
Ẹ̀jẹ̀ lásán.
Ẹ wá wo bọ́lọ̀ ń ṣe gbé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wá. Mo fi wá sọ pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wá yàtọ̀ o. Má bínú kádàrá èèyàn o. N tó wu Ọlọ́run kọ́ jẹ́. Nígbà tó ti fẹ́ bí ọba yìí, lọ́lọ́run wá tilẹ̀kùn mọ́ níbodè. Tó bá ti doṣù 8, wọ́n wá tilẹ̀kùn obìnrin, wọ́n ti látòkè, oyún wá sọ̀kalẹ̀. Pẹ́lfíkì rẹ̀ ó wá fẹ́ ẹnu, eegun inú tan rẹ̀, àpótí ìjòkó yóò wá, ó dí báyìí tẹ́lẹ̀ ni, yóò wá fẹ̀ báyìí. Tó bá fi ọmọ wọn wá korí bọ̀, ọmọ wa dorí kodò, tàbí kọ́mọ yẹn bíríìdì kó fì, àbí kọ́mọ yẹn nàró, gbogbo èyí ó wù ó jẹ́, àwọn mọ̀lẹ́kọ̀ wa lọ bẹ̀, wọ́n wá lọ rọ ẹ̀jẹ̀ tó mọ́ ó lò, kóòdì tí ó fi lò ó, ìyàntú gbogbo orúkọ tí ó jẹ́, ní tí ó jẹ́ láyé, gbogbo tí ó máa ṣe, gbogbo bí ó ṣe jẹ́, wọ́n wá kọ sínú ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n wá lọ dá sí lára. Wọ́n bí ọmọ míì tó bá gbádùn ọjọ́ 3, yóò lọ hospital lọ́sẹ̀ kan, tó bá gbádùn lọ́sẹ̀ kan, yóò lọ hospital lóṣù kan. Wọ́n sì bí ẹlòmíì, yóò ní láti jọ ti bí mi, kódà kò rẹ̀ mí rí. Agbára rẹ kọ́, ète rẹ kọ́, ìmọ̀ rẹ kọ́.
فتبارك الله أحسن الخالقين. فتبارك الله أحسن الخالقين.
Bí nǹkan bá sì ṣe wá, ẹ mẹ́jà máa rò ó bí pọ́lọ́hun ò fẹ́ràn wa. Kò sí n tó ṣe fún wa láyé tí ò ti ní kádàrá nínú.
Èsì kí wọn èmi ní ilé ìwé
Ẹ má perí èèyàn o,
torí èèyàn.
ẹ má bínú èèyàn o.
Inú èèyàn.
Ẹni tó fẹ́ perí yìí, níjọ́ tí Ọlọ́run kó àtọ̀ rẹ̀ pọ̀, bó ló wà?
Ọlọ́wà.
Àtọ̀ rẹ̀ ìdẹ̀jẹ̀.
Jẹ́jẹ́.
Ọlọ́run ní ládùúrú wàhálà tí mo ṣe.
Wàhálà mi yìí.
Yóò mọ̀ wá ní ẹ̀yìn mọ̀láìkà, ó sì pa á.
Pa á.
Ẹni tèmi dá, ó sì pa á.
Tí ò lè dá, ó sì pa á.
Ìwọ kọ́ lọ bá mi dá afa, ó sì pa á.
Pa á.
Bọ́ọ̀ pa kòkòrò ọ̀rọ̀ jọ wájú Ọlọ́run.
Ojú ẹ̀. Ọ̀.
Pé àwọn pẹ̀fọn nítorí pé ó fẹ́ jẹ mí. Sọ̀pọ̀ ní wúsírì nù.
Ọ̀kẹ́.
Ẹlòmí ó sì mọ́mọ́, yóò sì dá ṣúgà lẹ́ẹ̀lẹ́ báyìí fáwọn èèrà. Wọ́n wá tán pọ̀, ó bá dáná sun wọn. Káyé wọn ọ̀rọ̀ wájú Ọlọ́run.
Ó pa ara ẹ̀. Ó sì kà lójú ara ẹ̀.
Ó jẹ ẹ̀kọ́ tán, ewé ó wà nà fẹ́ràn yàwó yàwó yàwó. Ẹran súnmọ́ bí wọ́n fọ́ ní etí ọ̀rọ̀ dọ̀ rẹ̀.
Yóò wá inú mi tún wá dùn.
Kò sí inú ló wà dùn pé ah, mo fọ́ ní etí, eyín rẹ̀ yọ.
Ó bá
Ọ̀ ń kọ tiẹ̀ lẹ̀ fáwọn ọmọ rẹ̀ nù.
Ó mú ibi tó ti dáa.
Nígbà tá a bá wá padà tá a gbọdọ̀ ṣèkà fún dábà ọlọ́mọ bí wa, ó sì ṣèkà fẹ́ dá èèyàn. Ẹ folúkálukú lẹ̀ kó máa lólé ayé rẹ̀. Ọlọ́run ti mọ bára dìgà ni ó dọba.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ̀jẹ̀ tí wọ́n wá fi dì í àti kékeré ló ti rọ́ fún wọn kan tó dáyé.
Allah.
Ah, Ọlọ́run gbọ́dọ̀ bí mi dá owó mi kan bí mi lé ọba, kémi náà di píríǹsì kò bá mọ́. Nínú kan dáná àbí kọ́ káwù. Ẹ wo orúrin àjò tèmi. Ẹ wo sẹ́tọ́lọ̀ ń fẹ́ràn mi sílùú gbàyè. Ẹ wá gbogbo ibi tí mo ti rìn káàkiri ayé mi.
Allah. Allah.
Àdìmọ́mù lónìí, á ti pìrìpíà rẹ̀ kan tó bí mi. Ìta bá pàdé, ìtẹ́mi náà ó fi kojú tí bá pàdé Ọlọ́run ti fún mi kan tó bí mi.
Ṣe pẹ̀lẹ́.
Ẹ wá wo ìmọ̀ tátún wá lò. Ẹ wo bí mo ṣe mọ sáyẹ́ǹsì tó wàhálà mi lórí sáyẹ́ǹsì ìwọ ìmọ̀mú lọ ṣe gbogbo gbìyànjú mo gbà. Mo gbà kọ́nà, mo gbà gbogbo ẹ̀ irọ́. Wàhálà irọ́ ni àyọ̀ ànásù lọ ṣiṣẹ́. Ọ̀rọ̀ pé irọ́ kọfà tí dùn wájú medical doctor bá jọ mú mọ̀ pé inú eléyìí tí ó máa ń tí ń sọ. Àmọ́ pé àyínà láyà múrùbìlì ádìrì náà lọ padà kúnlẹ̀ rẹ̀ sí. Kádàrá tèmi nìyẹn, mo sì tà á fọ́lọ́hun tọwọ́ tẹsẹ̀. Sọ gba tiẹ̀, ọ̀ ń pe Ọlọ́run lágọ̀. Wọn bí ọ lé ọkọ ọlọ́run fẹ́ jọba. Ọ ti pọ̀ Ọlọ́run lágọ̀. Kódà tó yí bí bíbí tán bí wá nù lù wà yìí gan, ilé kọ̀ọ̀kan Ọlọ́run mọ ètò rẹ̀. A lè máa wo Olúwa bó ṣe kéré yìí. Àwọn tí Ọlọ́run rán ànábì Musa sí, Ànábì Ìsá, wọn pọ̀ tó wà yìí. Ó tún sọ lọ́rọ̀ rẹ̀ pé wọ́n rán mi sí ẹnìkan àyàfi apá kan àgùntàn ọmọ Ísírẹ́lì tó sọnù. Tí máa ń lọ tó bá ti wojú rẹ̀ pé eléyìí sàrà lùwà kò ní dáa lóhùn pé Ọlọ́run rán mi sí ọ. So iṣẹ́ tó lóhùn wá rán Musa, Musa jẹ. Iṣẹ́ tó lọ́run rán Ìsá, Ìsá jẹ. Èyí tó rán àwa náà kí wọ̀ kan wá láàní rí jẹ́ ọ́ parẹ́. Àdídì ìjòkó ká mọ̀ tọrọ lọ́hùn o. Ṣèmi ní kí fún máa mú gbàyè. Kí ni yóò débẹ̀ tí ìṣerú àdúrà náà? Kí mo fẹ́ rò mẹ́? Àbírú alájíjà nígbà lọ́hùn o, mo fẹ́ dọ́gba àgbáyé o. Kí ní èèyàn fẹ́ lẹ́nu ìlú wa tí ó mọ̀ tọrọ rú ẹ̀? Àbọ́lọ́ ní ìwọ lọ ṣe sẹ́ ẹ̀ ń tọ́ sì fi ṣe mo ti fún ọ. Ìwọ ń gbé gidi náà, ọ ń gbé gidi náà, ọ̀ọ́rì bọ́lọ̀ ṣe ní tó bá yá. Ọ̀tá ọlọ́mọ kí wá ṣe wọn nìkan o. Gbogbo ẹni bá dínà mọ́ ọmọ ẹ̀dá kan lórí tọ́lọ́wọ́ bá ṣe fún un, Ọlọ́run ni àá dínà mọ́ gbogbo ọmọ tó bí. Lábí máa ń ṣàdúrà fẹ́yìn ìyá yìí. Ìfẹ́ tẹ ní sáwọn bàbá tó bí wa, ẹ sì transfer rẹ̀ fún wa. Ìwọ má tọrọ nǹkan mímọ́ kan sọ fọ́lọ́run pé ń tọ́ ṣe tó fi dúró tà láti Gani. Gbogbo dọ́títọ̀ ọmọ rẹ bá dé, Ọlọ́run dúró tì wọ́n. Ọlọ́run dúró tì wọ́n. Ẹ bá ń gbé Ọlọ́run tó ń dáadáa. Ọlọ́run ló dá wa, ó dá mi, in tí ń ṣe láyé, in tí ń jẹ láyé, in tí ń mu láyé, iṣẹ́ tí ń ṣe, bí ṣe máa rówó, bí ṣe máa ṣe nǹkan, gbogbo ẹ̀ ló ti parí, ó tún wá ti kọjọ́ tí ó kù. Ọ̀wárí tiẹ̀ náà, bó ṣe wá kọ tiẹ̀ náà nù, ọmọ wa rán tiẹ̀, ọ̀ràn tọmọ rẹ mọ́, tèmi lọ́mọ wa rán. Àbí bí Aláàjì Gani yẹn kí la lè ṣe sọ́rọ̀ ẹ̀, ọ̀rọ̀ bá yèrè ó ṣe dá. Kí la lè ṣe sọ́rọ̀ rẹ̀? Aláàjì Gani yẹn, Aláàjì yẹn, máa yẹn náà ní. Kí ló ṣẹlẹ̀ gan? Ọlọ́run ọba tí ń sọ sánmà rẹ̀ tí ò lú, tí ń sọ ilẹ̀ ẹlẹ̀ tí ó dè. Ìlú wa nílùú gbà yìí, Ọlọ́run má ka ọwọ́ ọ̀ṣọ́ rẹ̀ kò lára wa. Ẹ sàmí dáadáa. Àyàfi tó bá jẹ́ pàlájì Gani ní wà pé dandan ó ń gbọ́dọ̀ dọ́ba.
Àyàfi tó wà ń bẹ̀rù.
Àwọn ẹni akadẹ́mì àní kinní kan à ń pè ní antecedent. Sọ́ọ́rí tó dì láyé mu àti kékeré lọ́ọ́ ti máa ṣe. Kò kàn ní tí nọ́mà ni, kò ní tí rí bẹ́ẹ̀.
Gbọmọdé nù rìn àjò mi láyé tí wọ́n ti nínú kírun fáwọn.
Allah kò sí.
Látijọ́ tí látìgbà tí tí máa kéwù.
La ilaha illallah.
Gbogbo àpẹẹlẹ dẹ̀ ń fún mi yìí kò bá mi lógìgì nínú ìrìn àjò mi bí mo ṣe kéré mọ́ láti primary, secondary, ìní ọ̀rẹ́ ẹgbẹ́ mi.
Allah.
Àwọn tó jù mí lọ wọ́n sì máa pa ọjọ́ orí mi léhùn sí tó wọn.
Allah. Allah.
Torí táwọn rí èmi ní rí. Tiẹ̀ náà ń bẹ lára rẹ, tọmọ rẹ ń bẹ lára rẹ, ọ̀mójútó ní. Tẹni ẹlẹ́ni lọ ń léka. Ọmọ ìyá alágbájá tó ra mọ́tò á ní mo dáràn. Bó láwàá ṣe bá yóò sì fi ọwọ́ lu ara rẹ̀ ìtàn ó sì ṣẹ̀jẹ̀ pé ha! Wọ́n mọ̀ tún ní ó lọ Mọ́kà lọ́dún ìmọ̀ dáràn o. Kò wá ronú pé kó kàn rántí sọ fọ́lọ́run pé Ọlọ́run, ìyá alágbájá èmi àti ẹ̀ lájọ bẹ̀rẹ̀ nǹkan kan náà là ń tà. Níṣẹ́ wọ́n ń ta pure water tí wọ́n ń rán ọmọ ìwé gíga, ó tún wá ta pure water, ọmọ rẹ fi wá lọ Mọ́kà. Ọlọ́run o, ọ̀nà ẹ̀bùrú ṣe tèmi náà fún mi. Ìkà ò ní wí bẹ́ẹ̀ o. Eré tí ó mọ̀ sí bàbá ẹ gbà mí. Aládìkà sá ẹwò mi, ojúbọ mo sì ní yín, ojú ti fẹ́ ti ọmọ àwọ. Ojú bàbá bàbá ní kí ló dé? Ó ní ẹ̀dálẹ̀ ẹ̀wò mi. Ẹ̀yin ní ẹ̀wò ìyá kìnìkà jọ ń tajà. Ń lo kádàrá mi pọ̀ mọ́ tiẹ̀ lójú ọmọ rẹ Mọ́kà. Bàbá àtọ̀ wá rẹ́rìn-ín. Yóò wá rẹ́rìn-ín.
Àṣà fún.
Ìkà bẹ̀rẹ̀. Ìkà bẹ̀rẹ̀ náà nù. Ọmọ ọlọ́mọ ó gbé mọ́tò wá kí yín, ń padà lọ, ó parẹ́ lọ́nà. Ọmọ ọlọ́mọ ó dunnú wá kí kó lọ Mọ́kà lọ́dún yìí. In tó dáràn sí náà nù o, pé ẹ máa dunnú o, a lọ Mọ́kà lọ́dún yìí o. Ọwá létí ẹ̀ka fá. Àfìgbàtẹ́ ẹ̀jọ́ lọ láyà mútu fíyàwà láyà yá.
Báyìí kò bá mu.
Ọmọ ọlọ́mọ ó fẹ́ ṣèyàwó.
Síyàwó.
Ó wá sọ fún yín.
Sọ fún yín.
Ẹ tún máa sọ. Ọmọ àlè rẹ̀ tún jẹ sẹ̀mú mẹ́ta ń bìnáwó wọn o. Wọ́n sì délé lálẹ́ báyìí, yóò sì yí òun padà. Pé ọmọ lágbájá wà kọ́kọ́ lọ́mọ ọmọ tẹ́mi ò tí ní. Ẹ wò ronú kà.
Wọ́n sì wá jẹun nígbà tó bàbá wọn.
Ẹ wò ronú kà pé lágbájá òun ni ó wà kọ́ ní ọmọ ọmọ. Kò ní sojú mi, yóò bá máa fọwọ́ gbáyà kí ní pẹlẹbẹ yóò bá gbá kú.
2,000, 3,000.
Gbogbo owó tó yẹ kó kó jọ. La ilaha illallah. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi jàre. Gbogbo eléyìí tá à ń wí yìí, a fẹ́ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Tó o bá mọ̀ pọ́lọ́n ló dá ọ, tó o mọ̀ pé bìkan lọ ti ń bọ̀, tó o mọ̀ pọ̀ sí tẹ́lẹ̀. Ìgbà tó wá wà ní oyún, ẹ wá wo bọ́lọ́run ṣe ń sọ wa, ó wá sọ wa, sọ wa, sọ wa la fi wá dórílẹ̀ ayé. Àwa dórílẹ̀ ayé yìí tán, àwa la gbẹ́mọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run yóò wá dájú, àwa la gbà. Nígbà ọmọ sì ń bẹnu rẹ̀ nú oyún, ọjọ́ tí dókítà fún ọ ó kọjá, kò sí tẹ́ rí ṣe sí. Ẹ tún ní sùúrù.
Ẹgbà fọ́lọ́run.
Ó tún lọ síbítù bí ó ti kọ́ra lẹ̀.
Wọ́n dín ní òtí ìyá.
A máa tún ní àwẹ́ kò ìyá ẹ̀ tún máa lọ lórí mo dáná owó. Ọ̀ ní tó ń ṣe sí kádàrá ọmọ tó o fẹ́ bí. Kí ló dé tó ń lé kádàrá ọmọ ọlọ́mọ?
Àbí onígbàgbọ́ ní ilé.
Ẹ fi olúkálukú lẹ̀ kó dúwọ́ lọ́ọ́ máa ṣe ta.
Aláì.
Èyí tọ́lọ̀ rán mi ní ń jẹ́ yìí. Di tọ́lọ̀ sì kọ̀ ní jẹ̀dẹ́.
Àdé.
Èyí tọ́lọ̀ rán Aláàjì Gani ní jẹ́ yìí.
Aláì.
Ọlọ́run sì fẹ́ ọwọ́ Aláàjì Gani ó tẹ̀ ń tán wá. Ọba tó dá wa láti inú àtọ̀. Ọba tó dá wa láti inú omi lọ́gbọ́lọ́gbọ́.
Ọlọ́gbọ́.
Ọba tó dá wa láti inú ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Gbogbo ẹni tó bá lóun ó ba ìlú wa jẹ́, wọ́n lá pé wọ́n lọ làtọ̀, ìwọ lọ ní ẹ̀jẹ̀, ìwọ lọ lómi ara. Omi ara wọn àtẹ̀jẹ̀ ara wọn lọ́n tó máa gbóná mọ́ wọn. Àdúrà mò ń ṣe inú àwẹ̀ láwa o. Ẹni tó bá lóun ó ba ìlú wa jẹ́, torí àmì làákàyè wọn wọn yí.
Ẹ̀ àwọn náà.
Ẹni tó bá lóun ó ba ìlú wa jẹ́, tó bá lóun ba ìlú wa jẹ́, ó lè ní bá wí o.
Òun náà ń gbọ́ báyìí.
Ń gbọ́ àbí?
Ń gbọ́, ń gbọ́.
Ẹni bá lóun ó bà ìlú wa jẹ́, gbogbo ntọ́lọ́hun tó fún wa, ó lóun ó máa dàrú. Ọlọ́run akọ̀fìnáhùn bí màá ṣì ta.
Àmín.
Wàdàmírì hùm tẹ̀dìmíra.
Àmín.
Waj'al fi qulubihim ru'ban.
Àmín.
Wa khalif bayna qulubihim.
Àmín.
Gbogbo bọ́ ṣe máa ń jà fáwọn ẹni rẹ̀, Ọlọ́run jà fún wọn lùgbà yìí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, àjùbá ìlú àìrí fi jáde tán ni.
Wọ́n sọ yìí, Ibi jáde ni,
Tí wọ́n mọ̀ pé nó ìgbà yìí àti arrive.
Ọ̀láyà ti dé,
Àwọn nǹkan dẹ̀ nìdí.
Ndí.
Wọ́n dẹ̀ báwa ṣe plan táwọn aboríire ó ṣe wọ̀lú, táwọn ọmọ ó soríire, tí gbogbo àwọn àkàánú ìlú wa ó fìlúlẹ̀ táwọn ọgbó lọ yìí. Àwọn àkọ́ sì dúró, wọ́n sì mú ìwé báírò, wọ́n mọ̀ wá pín kádàrá wa wípé kíní àbòsí tí mo fẹ́ gbà ẹ ti bá ti rí gbà, á wà pín sọ́nà mẹ́rin, á wà fún ọ ní síbí, á fún ọ lábọ́, á fún ọ ní kẹ̀kẹ́, ìwọ lọ́mọ wá wà wá bí dráìvà, ìwọ lọ́wọ́ àkọ́kọ́ sórí ikú bẹ̀. Wọ́n sì ń pín ayé wa tí ì sì ṣe tiwọn.
Ìkàrà wọn jogún ni.
Innahum yarawnahum ba'ida wa narahu qariba.
قريبا.
Àwọn wo pọ́tọ́ oore wa ó dènà, wọ́n fojú wo pé ẹ máa dára yín láàmú.
إنهم يرونه بعيدا ونراه قريبا.
Ọlọ́ọ̀ni ẹ má bẹ̀rù, ẹ sáà máa pè mí. Ẹ dúró sí tèmi, wa narahu qariba, àti súnmọ́ yín báyìí.
Òṣùmá.
Ọlọ́run, wọlá yìí tá a wí, wọlá yìí àtàn ń gbáwẹ̀, wọlá yìí àtàn ń pè ọ́, wọlá yìí àtàn ń tọ́ Al-Qur'ani, wọlá yìí àtàn ń kásámú, wọlá yìí àtàn ń kírun.
Allah. Táwí yìí.
Gbogbo ẹni tó bá lóhùn ó da ojú ọ̀rọ̀ wa, ṣé ń pé mi ìyọ̀yàn kan kú ò? Gbogbo ẹni tó bá lóhùn ó da ojú ọ̀rọ̀ wa rú nílùú ìgbà yìí, Ọlọ́run bá a mú wọn. Àdánwò tí pa wọn ò ní ká bá a gbé kan wọ́n. Wọ́n ti ládùúgbà ní kí n máa ṣe tó pọ̀, àdúrà mò ń ṣe yìí o. Pé kí n dádúrà máa pọ̀ mẹ́ dáadáa, àdúrà ni mò ń ṣe yìí.
Àdúrà rí, àdúrà rí, etí tó fi ń gbádùn àyẹn ni ó yí padà.
Tọ́ba kan ti rí tọ́ba náà pọ̀ sínú alábòsí ìlú wa, sàmì rẹ̀.
Ìwọ́n sàmì rẹ̀. Ṣé pèsè ẹjọ́ kankan sàmì sàmì?
Ìwọ tó bá wá wò ó pàlájìgà ní ò lẹ́tọ̀ọ́ sí tánjà fún àdúrà ẹlẹ́kẹta nù.
Ẹlẹ́kẹta ni ẹ.
Pé kí ló tiẹ̀ máa ń ṣàlájì yẹn náà?
Ní máa ń ṣe náà.
Ogún bàbá rẹ̀ ó dẹ̀ wá ń jà sí.
Níjà sí.
Sọ fọlọ́run inú àwẹ̀ la wà yí pé gbogbo nǹkan ní rẹ̀ pátá ó bọ́ sọ́wọ́ lọ́wọ́. Wàhálà tó ṣe láàárọ̀ àtọ̀sán àtàlẹ́, àwọn ọmọ rẹ̀ ó mọ̀ wá wò báyìí, ó mọ̀ wá jẹ́ tiwọn. Tó o bá wá lè ṣe àmì yìí, ìpadà rí ọ o. Ọlọ́run tún náà sírí rẹ̀. Sọ fọlọ́run wípé bàbá tiẹ̀, bàbá rẹ̀, nǹkan ní rẹ̀, nǹkan ní bàbá ẹlòmíì kò ju síbí àtàgé àlùwàlá lọ
Àwọn ẹlòmíì. Bí àtàgé ni.
Àti igi ọsàn kan
Àti kí ọ̀sán tó wà wájú lé wọn.
lórí ilẹ̀ one plot.
Ibi tó wà nù ilé ìgò tó bẹ́ẹ̀.
Ó sì dúró tán nígbà níjẹ́ ń pé ẹ má kánṣán bàbá mi, ẹ má mú ewé bẹ̀, ẹ má bugi, ẹ má bó lórí ilẹ̀ one plot. Ká tó wá pé ẹni tí bàbá làwọn fi adé orí rẹ̀ lẹ̀.
Allah! Ibi èṣù lásán ló wájú lé yín tó ní ká má jà.
Kẹwàá ní ń fẹ́ ń jà sí.
Ń jà sí.
Tá a bá ti rí pé alájà gẹ̀gẹ̀ ní ìlú jókòó yìí, ọmọ sí tù, ọmọ òye rọká, ọmọ òye níkẹ́.
Kábíyèsí. Kábíyèsí.
Tá a bá ti rí pé tí ń jà sí òtó bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ní tálájìgà ní ń jà sí òtó bẹ́ẹ̀, àbí táwọn ọlọ́mọ bá ń jà sí òtó bẹ́ẹ̀, sọ ọ́ fọ́lọ́hun pé sẹ́tọ̀ ń ṣe àti nǹkan ní rẹ̀ tó kójọ ó di tẹ̀lé ẹlẹ́ni. Ọ̀rá wa ilé sà èyí tí a ti dákẹ́ nù.
Táwọn ti dákẹ́ nù.
Ilé sà èyí ìkẹnubọ̀rọ̀ ilé sà ni o.
Ibi Láàyè yìí.
Tírì kọ́.
Bàbá.
فما مثلي وأين يكون مثلي؟
Nínú ìlú yìí, Àbá àkọ́bí.
وليس يكون
Nínú ìlú yìí.
تجدني فاطلبني.
Ọlọ́run ló mọ̀ mọ̀ kọ́ gbogbo àwọn ọba alálùbáríkà tí wọ́n tòlú wa tán rí tò, kò sí yìí tí ó wọ̀ pẹ̀lú ilé sà.
Alábàágbà. Láti òun tó rí tò. Yóò wọ̀ pẹ̀lú ilé sáà. Ẹ̀ẹ́.
Ọlọ́run ò jiyàn.
Ẹ jìyà ló tọ̀.
Ẹgbàá yà bí?
Ilé sáà.
Kò sí ẹ̀ ń tọ̀.
Ẹbí ilé sáà.
فما مثلي وأين يكون مثلي؟
Ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ nígbà lóhùn.
وليس يكون فاطلبني تجدني، اطلبني تجدني.
Ẹ wá wo bọ́lá ń ṣe wá tó lé ayé rẹ̀.
Ó ti tó.
Ẹ wò Aláàjì Gani àtàn bàbá wọn àtàn bàbá àti a.
Ó lọ ti tó. Láti bọ̀ tán.
Ẹ lọ bèèrè tán láàrin bàbá wa Oyèrọká àti àwọn ilé ìsàjọ́nà.
Èyí wọn ká. Àwọn ilé sáàjọ́ náà bó náà ti ṣe.
Ọlọ́run sì ti mọ̀ pé sọ́bọ́ sí ọjọ́ yèyí náà, irú ẹ̀ tó ń bọ̀.
Allah. Allah.
Ọmọ tá a tún lò tí ó ní tàn tí ó ní ran Ọlọ́run yọ.
Allah.
Ìtàn Aláàjì Gani ó dàrú.
Kò dàrú.
Àti ìgbà náà tí wá tọ́jú èmi náà lẹ̀ pé òun náà ń bọ̀.
Ó náà ń bọ̀.
Ó wá jẹ́ mi náà ní tàn, mo tún wá níran.
Allah. Tọ́. Allah. Wà á pápọ̀.
Tọ́ba bú mi sọ ní ìtàn dìran àbí.
ولما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
Àsìkò ń bọ̀. Bá a ṣe wá ń ṣe é nínú ìlú wa yìí, wàláhì ẹni tó bá rí mi àtàwọn ará àta tán rí pọ́rọ̀ yẹn ń ká mi lára. Ìdí ń ká mi lára pọ̀ o.
Ọ̀pọ̀ ìtàn náà sọ yìí sọ tiẹ̀ náà.
Ìdí ń ká mi lára pọ̀.
Ọ̀pọ̀ yìí lọ mẹ́rin tí ò ṣe.
Ẹ fi Ọlọ́run lẹ̀kẹ́jọ sọ láàrin.
Ẹ̀fílẹ̀.
Ẹ má dà wá láàmú mọ́.
Yìí bínú kádàrá.
Kódà ọ̀rọ̀ tán gbẹ́jọ́ rẹ̀ lọ kóòtù, ẹ fi wọ́n ẹ fadájọ́ lẹ̀ kó dáa.
Ẹ̀fílẹ̀ ẹ má fún pa.
Àwọn ò ní ìrònú ọkàn mi rí láyé pé ẹ mú ẹja lọ ọ̀tọ́nà ẹjọ́, ẹja lọ yí, ẹja lọ fadájọ́ lówó, ìrórí láyé mi. Aládìgbà ni ó sì bá mi sọ́rí. Gbá nídìí owó kan ká wá lọ fadájọ́.
Allah.
Èyí ó ṣe ní nǹkan tí ó tún máa wá fi ọ̀nà èrú fẹ́ gbà nǹkan ara rẹ̀. Gbogbo ẹni tí ń dáwó tán fi ń yí ẹjọ́ ìlú gbàyè. Tó bá dórí ohun tó lẹ wọ̀rọ̀ tí ìṣọ̀ ìṣà ti sàmí. Tó bá wà nú ẹni tí ń dá owó tán fi ń yí ẹjọ́ ìlú gbàyè tó fi ń dà wá láàmú, tí wọ́n fi ń kó wàhálà bá wa, ìwọ lọ wá gbé owó kalẹ̀ ẹlẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run.
Tọ́.
Ọlọ́run ó ṣí ọ̀nà tó máa náwó sí fún un.
Tó yòó ká.
Ìgbàsẹ́ tí ẹ̀ nìyẹn.
Ọ̀nà tó máa ná owó sí
Tọ́. Ìgbà tí
tí ó tẹ Ọlọ́run, Ọlọ́run ó ṣí fún ọ. Àbẹ́bí ní ṣàdúrà ìgbógun ọmọ ìgbàyọ Ọlọ́run jẹ́ dolóríire. Máa ń gbé wọn sókè Ọlọ́run. Àsìkò tiwa là ń lò lọ yìí, bá a sì ṣe ń lo àmì inú wà á lò ó. Afẹ́kọ́ Ọlọ́run máa kọ tiwa sí rere ni. Gbogbo ọmọ ìgbàyè ipò ńláńlá Ọlọ́run máa gbé wọn síbẹ̀. Àwọn tó ti ríṣẹ́ kán mọ́ jábọ́, àwọn tó ti lówó kán mọ́ tọrọ jẹ, àwọn tó ti gòkè kán mọ́ wálẹ̀, àwọn tó ti dèèyàn kán mọ́ ráre. Àmọ́ wàlá yazidu zalimina illa
خسارا.
À ń ṣàdúrà lọ́sàn-án, à ń ṣe láàárọ̀, à ń ṣe lóru. Assignment ni.
Àbúdọ̀ mọ́ sí.
Àwa jẹ́mógún ni.
Jẹmógún.
Bàbá Àlàbí ó kanlẹ̀ sọ pé mọ́ retí pé wọ́n arábẹ̀ ó fún ọ ní kankan. Ìgbà yóò ní fún ọ ní nǹkan, ìwọ lọ ní tó fẹ́ fún wọn.
Ọlọ́dún máa ná tí ẹ.
Bọ́ ọba ṣe wọ́n ń fún wọn lọ́sàn-án, ọmọ fún wọn lóru, ó sì tún máa náwó.
Ọmọ náà.
Ṣé pàrí ó ka?
Wọ́n á ṣe gbà láàyè yìí ni.
Tá a bá ti lè gbà, àwa ó máa ṣàdúà, á ṣàdúà fọba, á ṣàdúà fún ìlú, á ṣàdúà fọmọ ìlú. Dandan ni káwa ṣe á kàn alẹ́ ìnà.
Bẹ́ẹ̀ ni. Allah.
Àmọ́ bá a ṣe wọ́n ń tọrọ tó tà ń ṣe gbogbo èyí tó náà, àwọn alábòsí wá dìjọ.
Láti tó yìí. Ìyá.
Ẹlòmíì wá wo pé àdúrà tẹ́ ń ṣe àti ìrọ́wọ́ rẹ̀, yẹ sí ara rẹ̀ wò.
لا تظلمن.
Àbòsí ni o.
إذا ما كنت
Gbogbo alábòsí ilẹ̀ yìí, ìbọ̀, alábòsí gbígbẹ wà, alábòsí tútù wà, alákòóràn wà.
Alákùnrin wa.
Pé ìfẹ́ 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 ṣàbòsí Aláàjì Gani wọ́n kòràn mí ni.
فالظلم يرجع عقباه إلى الندم.
Àwọn alábòsí gbígbẹ.
فالظلم يرجع عقباه إلى الندم.
Àwọn alábòsí gbígbẹ.
Alábòsí gbígbẹ.
Àwọn làwọn tán ń gbé owó kalẹ̀ tí wọ́n sì ń retí tán fẹ́ jẹ ń bẹ̀.
Gbówó lẹ̀. Lábẹ́ jẹ́ ń bẹ̀.
Ṣe bísínẹ́sì.
Pé ẹ gbowó yìí, tọ́ ọ bá ti rí kinní ìgbà tán o, ọ fi mi joyè báyìí, ó ní á.
Bísínẹ́sì kú.
Lẹ́sọ̀yẹ lẹ́yìn.
Ó ní bẹ́ẹ̀ ní kìí sọ̀rọ̀ ilé wa, ìbí náà jẹ́ nù, ẹ̀bí èyí tí wọn náà jẹ́ sí tilé yín ni. Àwọn alábòsí dìgbẹ̀lù.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Àwọn alábòsí tútù, àwọn lọ gbọ́rọ̀ èèyàn. Alẹ́lẹ̀ mi.
Ẹgbẹ́ orúkọ.
A ní adáwó la dá. Owó kí lẹ dá ní ìdí ẹ̀.
Jẹ́ mọ́.
Wọ́n sàní á dáa sí dáa.
إذا ما كنت مقتدرا.
Wọ́n nílùú ń bàjẹ́, ọlọ́lọ́ òní tó dá fẹ́ tí bá ń bà lú jẹ́, òun náà sì wà ń bẹ̀.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Wọ́n ní gbogbo alábòsí ìlú yìí, Ọlọ́run bá pa wọ́n rẹ́, ó tún lámì.
لا تظلمن إذا
Ará ilé rẹ̀ wá bí pé ìyá kínní, èpè yìí máa ń jọ ti yín. Ó ní ẹ̀ Ọlọ́run ló mẹni tí ń sìn ń jàre.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Gbogbo alábòsí ìgbàyè, Ọlọ́run o. Alábòsí tó di ọmọ ìgbàyè tí ò fi alẹ́ mi balẹ̀.
Ọmọ àgbáyé. Fi alẹ́ mi balẹ̀.
Bí ọwọ́ ṣe máa ń yọnu kókó rẹ̀, Ọlọ́run yọ ọ́ kò láàárín.
وظلم يرجع عقباه.
Ẹ ń dalẹ̀ Ọlọ́run, ẹ tún dalẹ̀ ẹ tó bí yín. Gbogbo ọ̀tán ẹnì kọ̀ọ̀kan, ẹ lọ bèèrè ọba bá láyín dáadáa tó ṣe sínú ìlú. Ẹ dẹ̀ da gbogbo ẹ̀rú, ẹ sí jágbajàgba. Ẹ wá rántí pé jábọ̀ ńjọ́ kan tí gbogbo wọn pàdé àwọn tó ní wá.
تنام عيناك والمظلوم متبه.
Ẹ já rántí o.
يدعو عليك وعين الله لم تنم.
Ẹ já rántí o.
يدعو عليك وعين الله لم تنم.
Mo mọ̀ pé ẹ wò ó. Ẹ sì rí i.
Mo lè má wò ó.
Ẹ̀yin yóò wò ó.
Ẹ̀yin yóò sì rí i.
Àdúrà tá a ṣe ń bẹ́ o, ẹ sàmì rẹ̀.
Ẹ̀yin náà ẹ sàmì ṣàdúrà tí a ṣe yìí.
Ẹ sì àmì rẹ̀ o.
Ẹ̀yin yóò ṣe àmì rẹ̀.
Àmọ́ a fi àwẹ̀ ọdún yìí a fi bẹ Ọlọ́run. Gbogbo ẹni tó lè mọ́ nílùú gbàyè, Ọlọ́run tó tẹ̀ fún wọn. Gbogbo ẹni tára ń lé, tára ń lé nílùú gbàyè, Ọlọ́run tó tẹ̀ fún wọn. Gbogbo ẹni tí ò rí jẹ, tí ò rọ́nà lù gbàyè, bá a ṣínà fún wọn. Bá a ti ń tọrọ àdúrà yà mọ̀ pọ́lọ́wọ́n bá gbà. Ẹ wá wo iṣẹ́ ọdún kan, kẹ́ wo bó ṣe pọ̀ tó. Ẹ wo iye ilé tán ti kàn. Ẹ wo iye àwọn tí wọn ò rò pọ́n lè rówó kọ́lé tán náà ti bẹ̀rẹ̀ foundation. Ìgbàyè téèyàn fẹ́ kọ́lé tẹ́lẹ̀ tó kọ gboko aláwo lọ. Pé bàbá ṣe ń kọ́ ọ, bàbá nímọ̀ ìkọ́ o, kówó wá ná.
Gbogbo èèyàn lọ fi ṣògùn.
Owó tó fẹ́ ìkọ́lé ló sì lọ fi ṣògùn. Ẹ lọ wo ọmọ kékeré ti kọ́lé rẹ̀ tán, àwọn èèyàn ti ń gbé. Eléyìí làwa ń pa ewo pé ẹjọ́ ṣẹlẹ̀ nù lẹ́jẹ̀ fún alọ́dún 3.
Ẹ fún àwò.
Ẹ wo ń tàtún ṣe láàrin ọdún 3 yìí.
Táàtún ṣe.
Ẹ wá ń búlọ́ọ̀kù wa. Tàbá ṣe kíní kẹ́ búlọ́ọ̀kù ẹ̀.
Ẹ búlọ́ọ̀kù ẹ̀.
Tàbá ṣe kíní kẹ́ búlọ́ọ̀kù ẹ̀. Ẹ̀yin nu.
Wàlá yẹ́sí ìdùn sọ́ọ́lì ní ìlà ọ̀sán.